Ẹ̀lú ló láró, ẹ̀tù ló nìbọn, kété ló lómi. Ìtàn Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀. Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Ìgbà tó tó bá ló ń jẹ baálẹ̀ agbọ́n mi, kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálẹ̀ odò. Olùkọ́ àgbà, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilé tó kọ́ òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, máa jíṣẹ́ rẹ̀ lọ, kíní kan ò ní ṣe ẹ́. Ààrẹ Láàjì Àbáàsì, ó tún kú oríire àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tó fi fún ẹ. Òǹpìtàn àgbáyé, Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ̀ lọ. Bá a bá ṣe ní lóore, ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí. Òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire. Oyè ìlú, oyè àgbáyé lóye tó jẹ, ìtànjà ìtàn sóò, ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju rí lọ. Bàbá ojú tó lé ìtàn lọ́la, bóyá wá tó fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o. Àòye ìtàn yàtọ̀ sáròsọ o. Òdodo ọ̀rọ̀ ni. Àràǹdá ẹ̀kọ́ tí ò bá jọ ní lógbó. Ẹ̀kọ́ mọ ológin ní kódà tiẹ̀ kárí. Ẹnu tọ́lọ́run rán ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o lóògùn ọ̀fẹ́, olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ààrẹ òpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ìran, kìíní kan ò ní ṣe yẹn.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà, lórí ìkànnì yín náà ni o, Ìtàn Yorùbá. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n, òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀yin tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin ni àṣà tẹ́ ẹ̀ ní sá, ẹ̀yin lẹ́ ń dá sọ́rọ̀ wa ò pé bò ní ìtàn àti àṣà àtohun àjogúnbá àwọn bàbá wa, bó ní ò ṣe ní wọ́ọ̀kùn, bó ní ò ṣe ní wọmi. Mo dúpẹ́ o, mo máa ń lóore, mo dúpẹ́ sà, ẹ ṣé mà, mo dúpẹ́ o bẹ́ẹ̀ ṣe ń ṣe àtìlẹ́yìn tó gbọngbọ́n fún wa lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Mo dúpẹ́ o lẹ́ẹ̀kan sí ẹ tó kó àbọ̀ sí orí ètò Ìtàn Yorùbá. Ó wá lè ṣeé ṣe o kó jẹ́ ìgbà àkọ́kọ́ ni ẹ̀yin ń darapọ̀ mọ́ mi lórí ètò Ìtàn Yorùbá. Ó lè jẹ́ ìgbà àkọ́kọ́. Ìtàn Yorùbá ní ètò kan tá a gbé kalẹ̀ fún gbogbo ọmọ Yorùbá láti máa dáni lẹ́kọ̀ọ́ àti láti máa lanilọ́yẹ̀ nípa ìtàn wa. Eléyìí náà la ti ń bá bọ̀ ní orí agbègbè Facebook láti ọdún 13 sẹ́yìn. Ó sì lé ní ọdún 13 tá a ti ń bá ìtàn Yorùbá bọ̀ láti máa sọ òkodoro àti ojúlówó ìtàn Tó kún fún iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ fún wa. Mo sì dúpẹ́ pé láti ìgbà tá a ti fi àwo òyìnbó jẹun, kò fọ́ mọ́ wa lọ́wọ́ rí. Kódà àwo ìbílẹ̀ náà ò fọ́ mọ́ wa lọ́wọ́. A dúpẹ́ o. Torí náà, àwa tí a bá ṣẹ̀ṣẹ̀ ń mọ ìkànnì fún ìgbà àkọ́kọ́ àbí tá a bá ń rí wa wò, ká gbà pé àwọn ìtàn tó jẹ́ ojúlówó, tó dẹ̀ kún fún ìwádìí ìjìnlẹ̀, tó wọlé ní ìlànà ti òde òní ní ìtàn tẹ́ ẹ̀ máa gbọ́, kì í ṣe àwọn àlọ́ àbí àròsọ àbí àwọn ọ̀rọ̀ tí ò ní ní ẹ̀rí. Torí gbogbo ìtàn tá a bá sọ, a gbọ́dọ̀ máa fi ẹ̀rí back ẹ̀. Ẹ̀rí ńgbà kan a sọ ìtàn ẹ̀, wọ́n ní sáwọn ìtàn kan tó ti pẹ́ ní kankan tí ọ̀sẹ̀ rí ẹ̀rí ń bẹ. Nígbà tó yá, wọ́n tó ní sáwọn ìwé kan táwọn kan kọ. Bẹ́ẹ̀ ni gbogbo ìwé láyé kíkọ, wọ́n ń kọ̀wé nínú ìlànà ẹ̀kọ́ tí ó bá ti sí àkọọ́lẹ̀, wọ́n gbà yí pé kò wúlò. Nínú Christianity ni wọn ò kọ májẹ̀mú tuntun lójú ayé Jésù, lẹ́yìn ànábì ni. Àti alukoran àti hadith, wọn ò kọ sínú tákàdá lójú ayé ànábì, lẹ́yìn ànábì ni. So torí náà, àwọn ìtàn àwọn bàbá wa, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ tí wọn ò bá kọ́lẹ̀ lójú wọn, wọ́n kọ́ lẹ́yìn wọn. Èmi sì ń wọnú odù Ifá tí wọ́n ń tẹ̀, tí wọ́n ń kí Ifá mọ́. Torí náà, káwa náà mọ̀. Ṣùgbọ́n ìran Yorùbá jẹ́ ìran tó ṣe pé a ní àṣà, a sì dẹ̀ ní ìlànà púpọ̀ léyìí tí à ń tẹ̀lé ṣáájú kí àwọn òyìnbó Gẹ̀ẹ́sì, àwọn òyìnbó amúnisìn kí wọ́n tó dé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọn ò mọ ẹwà èdè, ni wọn ò sì mọ ojúpọ̀nà ìtàn Yorùbá. Irú àwọn bẹ́ẹ̀, gbogbo àwọn nǹkan tí a bá ń sọ nípa Yorùbá kò kún wọn lójú. Tá a bá ń sọ̀rọ̀ ní àgbáyé, nínú ìran tó ti dá sí ètò ayé, tó sì pètè ìgbáyé gbádùn fún ayé ní ìran Yorùbá jẹ́. Àwọn bàbá wa ti ń bá àwọn ìlànà kan bọ̀ tipẹ́, léyìí tó ṣe wípé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn òyìnbó àti àwọn ìjọba ayé pátá náà ni wọ́n ṣe kíni o, ni wọ́n gbà pé ìlànà tí àwọn Yorùbá ń bá bọ̀ yìí ṣáájú kí àwọn òyìnbó amúnisìn ó tó dé, wọ́n mọ̀ pé ìlànà tó dáa tó sì bójú rí ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àlọ́ wa lónìí, torí pé ibi tá a bára wa láyé ni à ń ṣe, àmọ́ àná òní tá a sì rò pé a mọ̀ náà kò tún yé wa. Ṣùgbọ́n àwa tá a jẹ́ ọmọ Yorùbá àtàtà, tá a mọ ibi tí a ti ń bọ̀, tá a sì mọ ibi tí a dé dúró, àwa ó pè wá sákìyèsí tá a bá rí nǹkan àbí tẹ́nìkan bá ń sọ ìtàn tí ò yé nípa ìran wa pé ìran wa ò rí báyìí o, báyìí ni ìran wa ti rí. Torí náà mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tí à ń tẹ̀lé mi lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, tá a sì ń ṣe àtìlẹ́yìn tó nípọn fún ètò Ìtàn Yorùbá. Mo dúpẹ́ gidi gan ni lọ́wọ́ yín, mo dúpẹ́ gidi gan ni lọ́wọ́ yín. A tún máa wọnú ìtàn, a sì máa wọnú ọ̀rọ̀, a sì máa wọnú àlàyé. Àkọ́kọ́, mi rò yí pé ní àná a play fídíò kan léyìí tí àáfàá wa kan ṣe láti Ìṣẹ́yìn pé àwọn olóró wọn kọlu òun, tí gbà tó lòun lọ sí ilé. Àáfàá yìí tó ṣe fídíò míì tó tún jù ú ta, rò pé ó sà ń ṣe fídíò ń tẹ̀léra wọn náà ni. Òun ò mọ̀ pé wọ́n ń ṣe orò, òun ò sí gbà kan ṣàwo kan. Bẹ́ẹ̀ nìyẹn lè mẹ́rin pé mi náà sọ lánàá pé ó ṣeé ṣe káàfáà yìí ọmọ mọ̀, ó sì ṣeé ṣe kọ́ mọ̀ mọ̀ pé wọ́n ń ṣe orò lóòótọ́. Níwọ̀n ìgbà táwọn tó ń sọ̀rọ̀ ò bá kéde lórí rédíò, tí wọn ò sì ṣe náà láwọn ibì kọ̀ọ̀kan pé tó ibi o, à ń ṣe orò lọ́wọ́ níbẹ̀ o, tí wọn ò sì ṣe náà. Mo dúpẹ́ lọ́wọ́ àáfàá tí wọ́n pè mí ní àárọ̀ yìí láti ìlú Ìṣẹ́yìn. Mo dúpẹ́ gidi gan ni. A jọ sọ ọ̀rọ̀ púpọ̀, ṣùgbọ́n kinní kan tèmi sì jẹ́ òye wọn ni pé ètò àlàáfíà ẹni tiwa. Onígbà tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń sọ ọ́ nísọ yìí pé ìjọba àti ní court judgement nǹkan kan. Mú ní à ìjọba kan ò lè sọ pé kólóró ọmọ sọ̀rọ̀. Ẹja bára wa sòdodo ọ̀rọ̀. Èmi tí mò ń sọ̀rọ̀, mùsùlùmí ni mí. Bí ìjọba kan ò ti ní sọ pé káwa mùsùlùmí ká má lọ yídì, káwa mùsùlùmí ká má lọ jímọ̀, kí Christian kó má lọ church, kí Christian kó má celebrate Christmas, mo ní bẹ́ẹ̀ náà níjọba kan ò lè sọ pé kólóró ọmọ sọ̀rọ̀ rẹ̀. Ìjọba wa lè gbé lànà kalẹ̀ o, torí àwa lè máa bínú pé mùsùlùmí làwa, wọ́n sì lè máa ṣe orò. Bẹ́ẹ̀ náà làwọn míì náà tó bá jẹ́ oníṣẹ̀ṣe náà máa bínú pé a Kí ló dé ariwo òrùn yìí ṣe ń pọ̀ jù? Irú ọ̀dọ̀ mi bì, mọ́ṣáláṣí kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ bá rí bẹ́ẹ̀ ṣe gbé megaphone wọn, ariwo yìí kì í jẹ́ kí n gbádùn. Kódà mo tẹ̀lé máa lọ sí káńsù gan láti sọ fún wọn, torí tí n bá sùn wọn sí court, wọ́n máa ní àṣebí mùsùlùmí náà ní ọ. Ṣùgbọ́n ìjọba, òfin ń bẹ, òfin ń bẹ, ìlànà ń bẹ. Megaphone a ti pèrún, afẹ́káyé ó gbọ́. Ìgbà míì wọ́n á máa play alukuran, wọ́n á máa play rẹ̀. Environment a wà, kì í ṣàwa mùsùlùmí nìkan là ń bẹ ń bẹ. Ẹlòmíì ń bẹ tí èsè mùsùlùmí, kó jẹ́ mùsùlùmí gan ni, wọ́n fi ariwo tiẹ̀ disturb ẹlòmíì. A máa pẹ́ àṣebí kùránì là ń ké, máa kénu yàrá rẹ̀. Ibo ni ẹ̀rí wà pé káwọn play kùránì nínú megaphone kọ́ máa disturb ará àdúgbò? Níbo ló wà? Ó kún tí bàbá wa Tajud Adab tí ò fi lọ sí studio láti record alukuran pé à ṣé kúrán tó bá yẹ pé tó bá yá wọ́n máa gbọ́ nínú tọ́lẹ́ẹ̀tì ìdánwò, kò síbi táwọn èèyàn ti ní máa play késẹ́ẹ̀tì ẹ̀ tí ò ní dé. Ó kún nígbà lọ́pọ̀lọpọ̀ àwọn nǹkan míì bẹ tá a máa ṣe àwòrò ẹ̀sìn sì kọ́ ni tá à ń ṣe, àìmọ̀kan la fi ń ṣe. Tẹ́ bá lọ sí ìpínlẹ̀ Èkó rù tí wọ́n ń dánwò yẹn, wọn ò lè dánrú ẹ̀wò lẹ́kọ̀ọ́. Ìjọba dẹ̀ ti ṣòfin ẹ̀ náà nípínlẹ̀ Ọ̀yọ́ pé gbogbo megaphone mọ́sálásí ẹ̀yìn ilẹ̀. Ẹlòmíràn mọ̀ pé tágbé mo wá lọ rìpọ́tù ní sẹ́ńbà ṣáṣàn wọn, wọ́n fáìní wọn lé lórí ààyè kìíní òkè bí ìgbà tí ìwà màmá fẹ́ràn gangan ni ibi tí wọ́n dojú ẹ̀kọ́ bí pé ẹgbẹ́ mùsùlùmí làwa yìí náà. Èyàn gbọ́dọ̀ ṣọ́ra. Òfin tíjọba bá ṣe, agbọ́jọ̀dọ̀ tẹ̀lé. Nígbà bá tá a pèrún tán, ìyẹn tá a fi pèrún gan, a gbọ́dọ̀ yin, kò gbọ́dọ̀ lo òkè jù ní megaphone. Nígbà wọ́n ṣòfin kí á la tún ibi tíjọba la lè gbé fọ́lùǹdé kí á la tún ṣe. Tẹ́lẹ̀ tí wọ́n bá pèrún lọ́dọ̀ wa lókè adúnímọ̀tàlà, ẹ̀ ń bá wà nínú usage yóò máa gbọ́ bó ṣe jìnnà tó. Ṣùgbọ́n gbọ̀ ya tí nǹkan nítumọ̀ tó ń ṣe tọ́làjú ń dé, tíjọba wò bá wọ́n sì pé àwọn bàbá wa, wọ́n ṣàlàyé fún àwọn bàbá wa ò takò pé ẹ̀ kàkà tẹ́lẹ̀ níjọ́ tí Islam dé, ọdún wo náà là ń fi megaphone pèrún jọ́ wo ló dé? Gbogbo pé kí gbogbo mọ́ṣáláṣí ọmọ ní megaphone ní gbogbo ẹ̀, ṣé 100 ọdún kan sì lọ lórí rẹ̀? 100 years ó ti lọ lórí rẹ̀, kì í tó 100, kò ì tó. Gbogbo àwọn tẹ́tí wá ń bá Islam bọ̀ láti bí ẹgbẹ̀rún ọdún kọ́, táwọn yóò nírun. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a bá ń ṣe, a gbọ́dọ̀ fi làákàyè ṣe. Mo wá àáfàá, mo dúpẹ́ lọ́wọ́ àáfàá tí wọ́n pè mí, rò pé ara àwọn rọ́bítà Ìsẹ́yìn ni tí wọ́n pè mí, tí wọ́n bá mi sọ̀rọ̀, àti ṣàlàyé fún wọn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan gbà míì, ara máa ń kò dodo ọ̀rọ̀ wọn láwọn tó gbọ́ ni wọ́n, àwọn gan ò gbọ́ ètò, àwọn tó gbọ́ ni wọ́n sọ. Bí àwọn èèyàn tiẹ̀ bẹ́ńlá wíire, bẹ́ńlá wíire, àníyàn tá a fi ń ṣètò lọ́lọ́run ti rí, èròǹgbà àwọn Ọlọ́run rí, bẹ́ńlá wíire, bẹ́ńlá àwíire. Gbogbo táwọn èèyàn pè wọ́n, wọ́n ní ibi tí wọ́n ní kù ní pé tí wọ́n bá pa, tí olóró bá pààyàn, ìjókòó náà. Bẹ́ẹ̀ ni bí wàhálà bá ṣẹlẹ̀, bólóró bá pa mùsùlùmí, ìjókòó náà la fi yanjú ẹ̀. Mùsùlùmí pa olóró, ìjókòó la fi yanjú ẹ̀. Ìsẹ́yìn ò nítorí ẹ̀ mẹ́jẹ sẹ́yìn mọ́, ẹ̀ ń kún tiẹ̀ gbé. Tàbá wa mọ̀ bẹ́ẹ̀, ká lo ọ̀nà àlàáfíà. Kí la fẹ́ máa para, kí la fẹ́ máa bára wa jà sí? Kí la fẹ́ máa para wa, kí la fẹ́ máa bára wa jà sí? Tí ó bá sì sí nǹkan kan tí ń bẹ ńlẹ̀ tẹ́lẹ̀, kí ló dé táwọn olóró wọn ò rí yẹn pé ó yá àfáànú, ẹ mẹ́jọ lọ, ẹ mẹ́sẹ̀ gbàkàsàwò kan? Nǹkan tí ń bẹ ńlẹ̀ náà ni náà la ní ká gba ọ̀nà àlàáfíà. Bí Jagun tí wọ́n wá sórí ètò lánàá, bí wọ́n bá ń sọ̀rọ̀ tí wọ́n ní nǹkan míì ní kọ̀rọ̀, Ọlọ́run rí wọn. Bí àwọn mùsùlùmí bá ń sọ̀rọ̀ tí wọ́n ní nǹkan míì ní kọ̀rọ̀, Ọlọ́run rí yín. Ṣùgbọ́n tiwa ni pé bò làlàáfíà ó ṣe wà ní ọ̀rọ̀ kìíní. Ní táwa mọ̀ ní wípé ìlú Ìsẹ́yìn wọ́n ń gbòòrò ń bẹ̀. Ṣùgbọ́n kò sí ní tó burú ká pera wa, kíjọba ó dá sí i, ká pera wa, ká lọ́tọ̀ lósì, ọ̀rọ̀ tá a lè sọ níjókòó ni. Tó bá dẹ̀ di wípé ní gbogbo ìgbà ìkọlù wọ́n ń sọ̀rọ̀, ìkọlù wọ́n ń sọ̀rọ̀, ayé ọmọ rí bí ipá wà là ń fi hàn. Táwọn olówó náà bá sì fẹ́ ṣe ìgbẹ́, tó bá jọ pera wa tó a fẹ́ ṣe orò, wọ́n ó ti ránṣẹ́ sáwọn tó bá jẹ́ Muslim community, wọ́n ránṣẹ́ sí chief imam Ìsẹ́yìn, àwọn Christian náà ń bẹ nísẹ́yìn, wọ́n ránṣẹ́ sí gbogbo wọn. Wọ́n fẹ́ sọ̀rọ̀ ń bí báyìí o, ẹ jẹ́ káwọn èèyàn yín ó mọ̀ o. Ó dáa, kí la fẹ́ ṣe? Ẹṣẹ́ náà ń bí báyìí, àwọn èèyàn ó ti mọ̀, gbogbo ìlú ó sì ti mọ̀.
Torí ààyè mẹ́ta, àdúgbò mẹ́ta tó ṣe pàtàkì wọ́n ti ń gbòòrò nísẹ́yìn. Bá dẹ̀ ti ṣe báyẹn, òun kálukú ó ti mọ̀. Ṣùgbọ́n tá a bá ń bára wa jà, à ń gbéra wa lọ ilé ẹjọ́, à ń ṣe gbákanṣàwo kan, ṣé n tí owó tá a máa wéèsì lọ ilé ẹjọ́, gbogbo aṣọ sẹ́yìn tó yẹ ká máa ń àwọn China wọ́n ti ń ṣe mọ́sìn wa, gbogbo owó èèyàn ẹ bá fi dá fún gbàdàgbàsókè àwọn ará, ẹ gbéra yín lọ kóòtù, ẹ gbéra yín lọ kóòtù. Ẹ mọ̀ pé ará ọ̀tá ilẹ̀ Yorùbá lẹ̀ ń gbé lọ kóòtù. Àwọn kan ń lùlù kówókówó fúnlẹ̀ Yorùbá, gbogbo yín sì mọ̀. Àwọn Fúlàní wá dọ̀rẹ́ yín àpàpàǹdodo, wọ́n dọ̀rẹ́ yín àpàpàǹdodo. Asẹ́yìn lọ ogun nígbà àwọn Fúlàní lọ kó sáwọn Bàrùbá nínú. Asẹ́yìn lọ ogun nígbà wọn ìdí sòfin pẹ́bọ̀ gbọ́dọ̀ lọ ogun mọ́. Ṣùgbọ́n Ìbàdàn tó yẹ kó wá jáde jà ń bẹ ní Kìrìjì. Lára àwọn ọmọ ẹ̀yìn Asẹ́yìn ìgbà náà tó ń pàṣẹ ogun, ọfà tí wọ́n ta tó fẹ́ bá Asẹ́yìn òun lọ́gbàá. Àwọn tẹ́ ẹ sọdọ̀ rẹ yín nu, tẹ́ ẹ bá rí èèyàn sọ̀tàn fún yín, àwọ̀ sọ̀tàn fún yín. Wọ́n á sọ wọ́n dọ̀tẹ̀. Kò sí ìlú kan tí Fúlàní ti sọ sẹ́tì ní sọ tí ì sì mọ̀ tán wọn. Kò sí ìlú kan tí Fúlàní ti sọ sẹ́ tí mi ò mọ̀ tán wọn. Gbogbo tán wọn pápátá ni mo mọ̀. À ń sọ kílẹ̀ Yorùbá má bàjẹ́, kílẹ̀ Yorùbá má dàrú, ẹ ń ṣe rádaràda. Ẹ jẹ́ n sáré reply ìyá mi dáadáa tí ń pè mí. Kájọ nípa tọ̀rọ̀ olóró nísẹ́yìn, àtàwa mùsùlùmí Ìsẹ́yìn, àtàwa Christian Ìsẹ́yìn, ẹ já lo àlàáfíà. Ìgbà tí wàhálà ọkọ̀ bẹ̀rẹ̀ láàrin àwọn olóró àtẹlẹ́sìn, láàrin Christian àtàwọn olóró ló ti bẹ̀rẹ̀, tó ṣe pé èyí tí àwọn olóró dánwò fáwọn Christian jọ náà lọ́hùn, tó bá ṣe pé àwa mùsùlùmí ló ṣẹlẹ̀ sí ni, yóò sì máa dogun, yóò máa dọdẹ dòní náà ni. Kábíyèsí dá sí i níwà bú táwọn tó ń fi òrò yìí wù sáwọn Christian. Kábíyèsí dá sí, gbogbo àgbàgbù dá sí i, àwọn Christian sì jọ̀wọ́ lẹ̀ lórí rẹ̀, ó parí. Ẹ wá wo ọdún tí Islam ti wà ní Ìsẹ́yìn tí ò sí wàhálà láàrin olóró àti mùsùlùmí. Lẹ́yìn ìgbà tí wọ́n yẹ lọ tán lọ́wọ́ á bẹ̀rẹ̀. Kí ló dé tó ṣe pé àlò ọ̀nà àlàáfíà? Mo ti play fídíò mọ́sálásí tí wọ́n ń kọ́ lọ́yọ̀ọ́ tí ń wó, wọ́n ń kọ́ yín ń wó, wọ́n ń kọ́ yín ń wó. Wọ́n láwọn ní tíra, àwọn Ṣàngó náà sì láwọn ní Ṣàngó. Wọ́n bá jọ fèsì ara wọn, wọ́n ti gbàgbé pọ́lọ́ ló mọ́ ẹni tó bá wù ẹni tó bá wù òun ló máa ń ràn lọ́wọ́. At the end of the day, wọ́n lọ bá wọn Ṣàngó yín, bàbá àgbà o, ọwọ́ wa ní ìlókè o, jẹ́jẹ́ wa la fẹ́ máa kírun wa. Àwa rò pé bọ́yá ẹni wèrè lórí mi àrárá o, àfa wàhálà o, ẹ̀kọ́ yóò dúró. Ẹ̀sìn ní òsì nǹkan lẹ̀ Yorùbá ni wọ́n ṣe wá kọ́ mọ́sálásí wọn. Ilé Ṣàngó bíi tálàáfin Ọ̀yọ́ tí máa ń gba dé ẹ̀gbẹ́ ẹ̀bẹ̀ lọ́wà. Ọmọ ìmáàmù àná bẹ̀ gangan ló ṣe fídíò tí gbogbo wa sì rí. Àwọn wà múra kankankankan, à ń bìjọ Ọlọ́run tó yẹ ká mójútó, à mójútó. Lẹ́yìn rẹ̀ náà ń kọ́ àìmọye àwọn oníṣàngó tó gba Islam, ṣé wọ́n ń bá wọn jà wọ́n fi gbà? Nígbà àfáà mi bá wá wá láti ta ọ wà àdúgbò aládùúgbò, ọmọ orin wákà bú orin bú lọ́mọ dá bẹ́ẹ̀ pé èso súná ọmọ ẹ sọjà kalẹ̀, bẹ́ẹ̀ lọ síbi olókùú olókùú, nígbà ẹ bá jòkú jòkú ó sì tán, tẹ́ ẹ jẹ kàtà, tẹ́ ẹ tó gbowó ìjà sí mi lè wá fún ní 5,000 lẹ́yìn lẹ́yìn lè gbà kí sowó wa ìmọ̀ṣẹ́ tó ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ lọ síbi márèèjì náà, wọ́n ní kẹ́ ẹ lọ síbi yìgì, wáàsí tẹ̀ ń ṣe ọ̀bá mú, ọ̀rọ̀ tẹ̀ ń sọ bí yìgì ọ̀bá mú, wáàsí wá di entertainment. Ṣé ajá náà sì láàgbọ́ ni? Àbárọ́ wáàsí, àbá àfóhùn wáàsí, àwa mẹ́ta fẹ́ gbọ́rọ̀ rẹ̀ mọ́. Bájá náà sì ní o, bá àfóhùn wáàsí ní o, bí arọ́ wáàsí ní o, ajá náà sì àbárọ́ wáàsí láàpè. Òun àtàfà jọ ń bára wọn wí lójú agbo. Kò sí bẹ̀rù mọ́ láàrin àfà àtọmọ kéwú, kò sí bẹ̀rù mọ́. Gbogbo èyún ẹ̀rí yún dandandan lẹ́ ń bá kí ní kíká jọ ká lo ọ̀nà àlàáfíà. Ní tèmi máa ń pariwo tí mo sì wà lórí ẹ̀ nìyẹn, àlàáfíà, àlàáfíà, àlàáfíà. Ṣe gbogbo tí ń bẹ ńlẹ̀ yìí ọ̀dà ìjọ tá a ti ń pariwo, àtàwa mùsùlùmí Ìsẹ́yìn, àtàwọn ẹlẹ́sìn ìbílẹ̀ Ìsẹ́yìn, Ẹ sọ nǹkan kan tá a ṣe tá a ìfẹ́ báyìí pé tó tẹkinọ́lọ́jì tá a ṣe rèé o. Mọ́sálásí náà là ń kọ́ kí yá bẹ́lẹ̀ bá ti dé, èmi náà kọ́ mọ́sálásí ni o, èmi náà kọ́ mọ́sálásí ni o. Gbogbo nǹkan bẹ́ẹ̀ lẹ̀ wọ́n ní ọ̀gbà wa. Àwọn ìta akọ́gbé èèyàn mélòó láàrin ibẹ̀? Ṣèbí inú àwẹ̀ ní mọ́sálásí ń kún. Agbé bí mọ́sálásí ṣe ń kún inú àwẹ̀ ní ń kún ní gbogbo ìgbà ní rẹ́dẹ̀rẹ́dẹ́ òsì tá à ń bá ká. Ìsẹ́yìn tó ṣe pé aṣọ òfì lásán táwọn ní Ìsẹ́yìn, odidi ọrọ̀ ajé ni fún ìpínlẹ̀ Ọ̀yọ́. China ti ṣe machine tó tí wọ́n máa ń hun aṣọ òfì, àwa lè gbówó lẹ̀ kára ká kó fáwọn èèyàn wa. Ẹ fẹ́ gbà kóòtù lọ, ẹlẹ́dẹ̀ ti kẹlẹ̀ yẹn wa. Ẹ̀yin wèrè nàkí, ẹ gbà kóòtù lọ. Owó èlù tẹ́ lọ máa wéèsì ẹ̀ ṣe lọ kẹ́ ẹ lọ bá state government, kẹ́ ẹ pe àwọn senator wa, kẹ́ ẹ lọ sí Àbújá kí wọ́n sùn China tẹ́ ti ń ṣayédèrú aṣọ òfì. Ẹ ríran lórí èyí, dídìrín ọmọ ìyá rẹ̀ ni ó gbé lọ kóòtù. Àáfàá tó ń ṣe kíní pé lóró kọ lòun, fóònù táwọn ẹlẹ́bọ ṣe kọ́ ló fi ń ṣe prógáàmù. Àwọn tó lọ́kọ lòun, fóònù tí wọ́n ṣe kọ́ dáradára yìí náà sì jókòó lẹ̀, ẹlẹ́yìn ṣe orò, ẹlẹ́yìn ṣe gbá, ẹ̀yìn tó ní yín ò pé níjọ́ tẹ́ ẹ ti ń ṣe tẹkinọ́lọ́jì tẹ́ fi develop dà, kí ni ìyàtọ̀? Gbogbo yín, gbogbo yín irú kan náà, gbogbo yín a lè develop technology kankan. Ìbáwọn bàbá wa tá à ń pè lẹ́lẹ́bọ yìí, àwọn ni wọ́n ṣe irinṣẹ́ tá a fi ń hun aṣọ òfì. Ẹ ń bá débi tí wọ́n ti ń hun aṣọ òfì tán, tí wọ́n bá gbé, tá a bá fi ìlànà kọ̀ǹpútà gbé irinṣẹ́ yẹn sínú sí orí pé bó ló ṣe yẹ kó rí lónìí, ẹ̀yin náà ẹ rí bí wọ́n ṣe design rẹ̀. Èèyàn tí ń bẹ, tí ń jù ú, tí ń ṣe, tí ń fọwọ́ àtẹsẹ̀ lù, wọ́n gbé China convert ẹ̀ sí robot pé ìwọ ni ọmọ ṣiṣẹ́ nínú kinní. Ìyẹn wàá wúwa lórí. Gbogbo ní táwọn bàbá wa ti ṣe láti bí ẹgbẹ̀rún ọdún kan náà la sì wà lórí rẹ̀, a fẹ́ kúrò lójú kan. Ẹ̀yin wèrè ìnàkí gbogbo, ẹ gbéra yín lọ kóòtù, àtolóró àti mùsùlùmí Ìsẹ́yìn, ẹ gbéra yín lọ kóòtù. Ẹ bá gbéra yín lọ kóòtù, báwo ṣe máa fi ewédú kó ọbẹ̀ àní tá a máa wo tí ń ṣẹlẹ̀, bá tún máa wò lórí social media nípa ìtura àwọn òpònú ṣé ìta àníkórí wo pé lásìkò yìí. Ìpàdé ìlú ń bẹ, ọ̀rọ̀ àlàáfíà ìlú ń bẹ. Náà bá ti láàfẹ́ ríra wa, ayé ọmọ bàjẹ́ ni. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ jẹ́ ká bẹ́ẹ̀ náà kó pa kókó wa kúrò láyé. Pé ó ń sẹ̀sí ọmọ wà dọ̀là táyé ò fi parẹ́, mùsùlùmí ọmọ wà, kìrìsìtẹ́nìtì ọmọ wà. Gbogbo ẹ̀yin àfáàdé ìmúra kẹ́kẹ́kẹ́kẹ́, ẹ̀yin ni màláìkọ̀ Ọlọ́run. India kọ́lẹ̀ tí lọ ń gbàwòsàn, àwọn dókítà tí ń tọ́jú àwọn àfáà yín gbogbo yín ní India tẹ́ ń lọ, wọ́n èé ṣe kèfèrí, ṣé mùsùlùmí ni wọ́n? India kọ́lẹ̀ tí lọ ń gbèwòsàn. Àwọn hospital tó dáa jù láyé lónìí ó wà ní India, ibẹ̀ kọ́lẹ̀ ń lọ. Ṣé mùsùlùmí ni wọ́n? Àlùkùránì wọ́n ń ké ń bẹ̀. Àwọn ẹni ẹlẹ́ni èyí eléníyàn wọ́n bògbó àjọbọ wọn tán kí wọ́n tó bẹ̀rẹ̀ ẹsẹ̀. Báàrí gbogbo ẹ̀, prime minister British ààrí. Ẹ jẹ́ àjọ jẹ́ kórìí wo pé gbogbo tí ń bẹ́ẹ̀ lẹ́lẹ̀ Yorùbá ju gbóná dandan yìí lọ. Èmi ò tiẹ̀ mọ kíjọba gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ sòfin yẹn tó gbá mú sí bẹ́ẹ̀ nìkan bá gbọ́rọ̀ ẹ̀sìn lórí ẹgbẹ́ sẹ́wọ̀n dandan yìí náà nù. Ẹ jẹ́ àjọ ronú wa. Ok, à ń bá kínní bọ̀ báwọn bàbá wa ṣe ń ṣe orò ní. Ìbéèrè tá a béèrè ni wípé ọ̀dà o, orò yìí à ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tó ju òtí ìlà tìlú òtí ìpọ̀ tó báyìí, à ń ṣe fún ọjọ́ 7 ni, à ń ṣe fún ọjọ́ kan ni. Ìlú ti wá là, ojú ti là. Ọ̀dà tí wọ́n bá fún wa ní Òkè Ògùn State, Ìsẹ́yìn náà ni gbogbo ojú ń bẹ lára rẹ̀ pé wọ́n ó gbé capital sí. Ṣébi mọ́jáde mọ́jáde náà la fẹ́ gbé sí capital? Ṣébi mọ́jáde náà ni tá a bá bẹ́ràn wí ká bẹ́ràn wí, ṣé mọ́jáde náà la fẹ́ gbé sí capital? Ìyẹn ò jẹ́ wá lógún, ìyẹn ò jẹ́ wá lógún. A wá wò ọ̀dà o, ìlú ti develop, ọ̀dà afẹ́ ṣe orò, ṣèbí tá fẹ́ ṣe ni pé ètùtù ìlú ìgboro ń bẹ, gbogbo tá a bá ṣe ká máa lọ ṣe ń bẹ̀. Ọlọ́run ti rí ọkàn wa. Gbogbo tá a bá ṣe o, ká lọ gbòòrò, ká lọ máa ṣe ní gbòòrò. Ọlọ́run ti rọ́kàn tá a fi ṣe, Ọlọ́run ti rẹ́mi tá a fi ṣe. Ṣùgbọ́n torí aburú tá a fẹ́ ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí ń tẹ̀lé àwọn olóró, wọ́n ó ti mugbó, wọ́n ó ti fa nǹkan, wọ́n ó ti gbọ́jà.
Aláàfẹ́ ṣètùtù ìlú kílùú ọba àlè tòrò, kílùú ó lè tùṣẹ́, kí là ń kàdà, kí là ń kọ́bẹ̀ kì í sí. Èèyàn la fẹ́ pa ní àbẹ́rán, èèyàn la fẹ́ pa ní àbẹ́rán. Ojú sì ti là láyé ẹjọ́ ni béwúrẹ́ rẹ bá sọnù ó lè wá, bágùntàn rẹ bá sọnù ó lè wá, béèyàn bá sọnù, bí wọ́n bá tírèsì pé nìkan sọnù ńlù tó bọ́ sásìkò tí wọ́n ń ṣe orò, ìjọba ó gbé yín. Kò sí ìjọba ó gbé yín, àfi tíjọba ọ̀bá mọ̀, táràlú ọ̀bá mọ̀. Kájọ wo àwọn ìlú kan bẹ tí wọ́n bá fẹ́ gbé àwọn ilé ẹ̀kọ́ lọ bẹ̀. Ẹ wò gbà tí wọ́n fẹ́ gbé skul lọ sí Àgọ́ Ìwòye, wọ́n pè wọ́n ní pé ẹ wá o, gbogbo àwọn nǹkan burúkú tí bá ń bẹ lọ́wọ́ yín ẹ lọ dànù, sẹ̀ pé àwọn ọmọ ọlọ́mọ wá bí tí wàhálà bá dẹ̀pọ̀ táwọn ọmọ ọlọ́mọ bá ń kú, ìjọba ó gbé kúrò lọ́dọ̀ yín o. A sọ̀rọ̀ wa, a sọ̀rọ̀ wa, ṣùgbọ́n ẹ já wo ìlànà bó o la ṣe fẹ́ ṣe orò, kí ni ìlọsíwájú tó fẹ́ mú bàlù. Ọ̀pọ̀lọpọ̀ wa náà là ń sọ̀rọ̀ lónìí ní ìjà tiẹ̀ mọ nǹkan kan pa rẹ̀, ìjẹ́ ìlọsíwájú kankan bá àmọ́ nǹkan kan pa rẹ̀ mọ́. Lọ́dún ẹlẹ́sìn Islam ni àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, nítorí àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ pọ̀ rẹpẹtẹ. Eléégún ó yàtọ̀ sí ọlọ́ya, ọlọ́ṣun ó yàtọ̀ sóníṣàngó, ọlọ́bàtálá ó yàtọ̀ sálágẹmọ, àwọn ológun wà, onífá wà, báńbáńbá àwọn olóṣòkó wà, báńbá làwọn ẹlẹ́sìn ìbílẹ̀ sí lọ. Èyí ó wù ọ́ wá jẹ́ ẹni tá a bá wá yàn lólórí gbogbo wọn, Islam ni o, ti Christian ni o. Báwa mùsùlùmí náà ṣe láà wà, ìjọ ti pọ̀, bẹ́ẹ̀ náà làwọn Christian, ṣùgbọ́n à ń jẹ́ wípé kí ní ń pa wá pọ̀, mọ́sálásí ń pa wá pọ̀, àwọn ṣọ́ọ̀ṣì ìjẹ́ Christian ń pa wọ́n pọ̀. Àwọn tá a bá wá yàn lólórí ká pera wa, ọ̀dà bò láti fẹ́ ṣe, tí ìjókòó bá wà á jọ gbọ́n tá a bá jọ ń sọ. Ṣùgbọ́n pà àfẹ́rẹ́ nìkan, àfẹ́rẹ́ olóró, olóró náà fẹ́ rí mùsùlùmí, àfẹ́ rí Christian la wà náà dànàdà tá a mọ̀ sí tọ́jú òfin lọ́mọ wa lọ́wọ́ náà ni. So ìtàn tẹ́ ẹ jogún lọ́wọ́ àwọn bàbá yín, ìjà tá a jà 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 tá a jà kù, ìyè tètè nìwọ náà tó gbé. Àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá nù wọ́n sì ń dùn. So gbogbo bẹ́ẹ̀ ṣe wá múra kankan síra yín, ìgbà wèrè kan tí lọ́lọ́ lè àṣpẹ̀ láwọn Fúlàní tẹ́ ń kidnap àwọn èèyàn, ẹ mọyì ẹ̀mí tó ṣòfò, àwọn èèkàn ọmọ Ìsẹ́yìn tí wọ́n pa, àṣẹ tí ẹ̀ wá ń lù gbogbo yín àtolówó àti mùsùlùmí. Kìí sọ̀rọ̀ lọ́wọ́ pariwo tí gómìnà fi dìde. Mo gbé ẹni tọ́jọ́ ga àwọn OPC wá sórí ètò, mo gbé lára àwọn agbẹnusọ ikọ̀ Àmọ̀tẹ́kùn wá sórí ètò, a sì rí gbogbo tí ń lọ, ìjọba sì dìde sí i. Ẹ ní ríyùn kí ni ìyàtọ̀ láàrin ẹ̀yin àtàwọn òǹrọ̀ ìpínlẹ̀ Kwara? Ṣé wọ́n ń flag wa ní àbí network? Kí ni ìyàtọ̀? Ṣé flag ní àbí network? Ẹ já mọ̀ o. Ẹ lè máa bá wa tẹ love, ẹ máa bá wa tẹ like, bóyá wọ́n ń flag wa ni, bóyá network sí ni. Nígbà tí ọ̀rọ̀ Iskilu Wakilu ṣẹlẹ̀ àti Sẹ́ríkí Sọ́ọ́lù tí wọ́n lé kúrò ní Ìgàngàn, ó sá lọ ìpínlẹ̀ Kwara, wọ́n gbà lọ́wọ́, wọ́n gbà tẹsẹ̀, torí mi ò rò pé ìpínlẹ̀ kan tọ́jọ́ ọmọ aládé kan lè gbà á, ṣùgbọ́n àwọn àdán náà wọ́n lè gbà á. Nígbà ó débẹ̀ tán, gbogbo ohun tá a wá ń sọ pé ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ ní Ìgàngàn nílẹ̀ Ìbàràpá tí wọ́n fi flush gbogbo àwọn Fúlàní, eégún Fúlàní kankan tó lè sẹ́mọ́ nílẹ̀ Ìbàràpá, wọ́n flush wọn out yányányán ni. Gbogbo tí wọ́n ń ṣẹlẹ̀ ń bẹ̀ ńgbà náà ní ti ń ṣẹlẹ̀ ńpínlẹ̀ Kwara báyìí. Tí ẹ mọ́lù Ìlọrin Alágbàdo, wọ́n lọ jí ìyàn gbé nínú ilé, wọ́n gba 3 million, wọ́n gba 5 million lọ́wọ́ ẹlòmíì kí wọ́n tó fi ilẹ̀ ní Alágbàdo. Àbí sóko ń bẹ̀rù ká tó wá sọ àwọn ìlú míì, débi pé láwọn ìlú míì wọ́n ní láti máa gbé ìbọn lẹ̀ kí wọ́n máa dá kọjá kó kálukọ́ máa búra, gbogbo ẹ̀ lámọ̀ rí.
Ẹ rí i pé ní CP ìpínlẹ̀ Kwara sọ, ìyá dáadáa sọ yìí pé gbogbo wàhálà tẹ̀ ń fún wa ẹ̀, àwọn ní problem, àwọn tó ń kidnap, àsáwọn bàbá yín ní nǹkan lọ́wọ́ lẹ̀ lè kó jáde. Ẹ rántí pé ńgbà tí àfọ òkúta gidi tó lọ sí odò Yemọja ńgbà náà, tó láwọn ọ̀dà ẹ̀rùn sódò, ẹ̀ ń bá momi, ẹ̀ ń bá ṣègbà kan, ẹ̀ ń bá wódò, ẹ̀ ń bá ṣègbà kan, kí wọ́n máa kú. Táwọn ṣẹ̀ṣẹ̀ náà fi lọ. Àfọ òkúta gidi wá ń sọ bẹ́ẹ̀ pé tẹ̀yìn èèyàn, ogun ẹ̀sìn ló délẹ̀, gbogbo ohun tí bàbá yín ní ẹ kó jáde. Kí ni bàbá wọn ní? Sálùkùránì ni wọ́n máa kó jáde. Ènìyàn dandan sí làwọn oníṣẹ̀ṣẹ̀ náà fi wá lọ, làwọn náà fi àwọn ti mọmi o, àwọn náà táwọn bàbá àwọn ní àwọn ò kó jáde. Bàbá àwọn àfà ẹni tí àwọn ní àtàwọn oníṣẹ̀ṣe. Ìgbà tí kọmíṣánná pólísì ìpínlẹ̀ Kwara gbọ́, inú wọn dùn pé àṣẹ àwọn bàbá yín ní nǹkan lẹ wá kó pamọ́, ẹ wá lọ fi báwa kojú àwọn Fúlàní, àwọn ọ̀daràn tí wọ́n ń kìnnáàpù. Ṣe é rí káwọn àfọ́ lọ, ẹ dùn lórí social media, ẹ mọ̀ ṣe bíi tòótọ́. Ṣèbí ìlú àlùkùránì la mọ Ìlọrin sí. Ọyẹ ẹ sọ àlùkùránì kalẹ̀ kọ́lọ́hún ó mú gbogbo àwọn Fúlàní tí wọ́n ń pa àwọn èèyàn nínú ìgboro Ìlọrin, wọ́n sì tún kidnap àwọn èèyàn náà. Ìbá àwọn ìta lẹ́kọ̀ọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ ni. Ìwà gbogbo tẹ́ ń fojú wọn rí nípínlẹ̀ Kwara. Àtòníṣẹ̀ṣe yín àti àáfàá yín, ẹ rí solution sẹ́yìn, ẹ wà bọ́ sórí social media, ẹ̀ níjà gbádùn, ẹ wà máa kúrú, ẹ máa ga, ẹ máa kúrú, ẹ máa ga rọ́kan. Wọ́n ń gbé ta lọ́lọ́run lọ sí kóòtù, wọ́n gba lọ́ọ̀yà ogun owó ẹ̀ ṣe pa owó ń pọ̀ kẹ́ ẹ kírètì Kwara State Security. Irú báwa ṣe lámọ̀tẹ́kùn kí wọ́n máa wọgbó, gbogbo àwọn ọmọ tí ò níṣẹ́, àìníṣẹ́ náà ni wọ́n bá kiri. Wọ́n wé láwà ní kiri láàárọ̀ kùtù, wọ́n máa dá wákà àárọ̀ kan kí wọ́n máa tọrọ bára. Ṣé Islam tánàbì fi ilẹ̀ nu? Ẹ̀dùn àwọn èso máa fà, àwọn bàbá wo ò gbégbá kan lọ́mọ kan lọ́wọ́ ní pé kí wọ́n lọ tọrọ owó. Gbogbo àwọn tó ké lọ́dọ̀ bàbá wọn, oúnjẹ tá a bá jẹ ni wọ́n ń jẹ, oúnjẹ tá a bá jẹ ni wọ́n ń jẹ. Tí Islam nù? Ẹ dá akọ ibi tó wà nínú àlùkùránì. Gbogbo àlàárín èèyàn máa kí ìbí ẹ̀yin náà lọ Mẹ́kà, lọ kẹ́ lọ kẹ́rù sùdíà, ẹ̀ ń rí tẹ́ẹ̀fì gbogbo owó oúnjẹ yín, owó ọgbẹ́ ìwọ́n ó ṣe fún yín, ìgbádùn lẹ fi ń kéwú. Ẹ̀já wa náà mójútó yùn. Tá a bá ní Al-Hikmah University ń bẹ nílọrin tó jẹ́ ti mùsùlùmí ní tààràtààrà, gbogbo òsì tá à ń ṣe àṣepa owó ìpọ̀ ká kó fún un kó tún gbòòrò. Wọ́n ń gba lọ́ọ̀yà 20 nítorí ìta lọ́lọ́. Wọ́n ń gba lọ́ọ̀yà, ọ̀rọ̀ ta lọ́lọ́ ni wọ́n ń gbé lọ kóòtù. Ojú ọ̀gbà wá tì, ojú ọ̀gbà wá tì. Wọ́n bú Adébóyè bubububu, pásítọ̀ wo ni wọn ò bú? Àwọn òsèbí ìgbà wọn rí ṣé èèrà èyí ni wọ́n máa rán àwọn ẹni ẹlẹ́ni. Ẹ mọye tí ń wọlé ní Redeem every blessed day. Gbogbo owó èyí tó gbowó òsì tẹ̀ ń wéèsì kí wọn, àwọn NASFAT ń bẹ́ńlẹ̀, ẹ̀kọ́ fún wọn, Ahmadiyya ń bẹ́ńlẹ̀, Ansarudeen ń bẹ́ńlẹ̀, Nawarudeen ń bẹ́ńlẹ̀, Jamatul Islamiyya ń bẹ́ńlẹ̀, àwọn TMC ń bẹ́ńlẹ̀, Lakomio ń bẹ́ńbẹ̀. Ẹ̀ kúrò owó fún wọn, ń wéèsì owó lórí ta. Wọ́n tó lọ kóòtù lónìí. Gbogbo ayé ló ti wá rí i pé ìsìláàmù kọ́ lẹ̀ ń ṣe, ìranù lẹ̀ ń ṣe. Ẹ ìsìláàmù àwọn bàbá wa kọ́ ọ̀hún tí lọ kóòtù lónìí. Ẹ̀ṣẹ̀ títa lọ́lọ́run ṣẹ̀ kò lè pa èèyàn, ẹ kọ́kọ́ lọ rí, wọn ò lè pa, kò sì lè lo ẹ̀wọ̀n rẹ̀, wọ́n yà fáìní ẹ̀ ni. Kò lè lo ẹ̀wọ̀n, wọ́n yà fáìní ni. Ọba bàbá yín lórúkọ jẹ́, fáìní ní ọ̀jẹ̀. Ìjọba yìí ti ń ṣe tẹ́yìn ń bàbá bẹ èèyàn lórúkọ jẹ́, ta ló mú yín? Àbí gbogbo fọ́ìsì, gbogbo ẹ̀rí ní bẹ́ńlẹ̀ o, tẹ́ ẹ fi ń búra yín, tẹ́ ẹ fi ń tó àṣírí ara yín. Èyí tí Jackman sọ nípa ilé Aláàjì Àgbà, so ṣe é gbọ́, so ṣe é gbọ́ tí Jackman sọ nípa Aláàjì Àgbà. Ó bú Aláàjì Àgbà, ó tún bú àléfà Aláàjì Àgbà, gbogbo àwọn ọmọ kí wọn ló tún bú lọ́rọ̀ burúkú. Ṣe bí gbogbo yín náà lẹ́rí. Ó yẹ wá sọ, ẹ wá gbé lórí òṣùwọ̀n ìyìn títa lọ́lọ́run sọ sótó bẹ́ẹ̀. Èmi ò support ẹ̀ kíta lọ́lọ́run ọmọ bá àwọn èèyàn lórúkọ jẹ́, mi ò support ẹ̀, ṣùgbọ́n ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ rẹ̀, fáìlì tẹ́ gbélé lọ́wọ́ inú àwọn gbogbo eléyìí tí ń pariwo, tí ń ṣe gbogbo ẹ̀. Dáàkọ bàbá rẹ mẹ́ta tó já àfa Ìkan tó ń sọ̀rọ̀ tó fẹ́ máa pàtẹ́ mọ́mọ́ tán rẹ̀ wà láì ń sọ tí ìsìn ní fi ìkan pè ká ń sọ bẹ́ẹ̀ ṣe jẹ́ bẹ́ẹ̀ ṣe dé Ìlọrin, ń sọ bẹ́ẹ̀ ṣe dé Ìlọrin. Ṣé kò sínú àkọọ́lẹ̀ ẹ̀tẹ̀ yìí pọ̀pọ̀lọpọ̀ àwọn ẹrú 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 tó sá tẹ́ lọ bá Àfọ̀njá, tẹ́ lọ bá àwọn akọni ní lọ́dọ̀ Àfọ̀njá tí wọ́n nẹ́dá jẹ̀mọ́ ẹ lẹ̀. Ẹ dákun torí Ọlọ́run má tọwọ́ bọ̀ mí lẹ́nu o. Gbogbo ìdílé ìpìlẹ̀ gbogbo ẹ̀ mọ̀mọ̀ tẹ̀bá ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá sẹnu fatafata, àwọn ẹrú Ìlọrin nu, àwọn ẹrú tẹ́ sá lọ bá Àfọ̀njá, ọ̀pọ̀lọpọ̀ wọn ẹ lè rí àwọn ọmọ níbi ní ìrẹ́nu wọn sẹ́yìn tí ń flag wa ni. Wọ́n ti ń flag o, wọ́n ti bẹ̀rẹ̀ o. Ẹ lè rọ́ máa níbi níran kan tọ́jú ọmọ Yorùbá kọ́ máa sọ rádaràdá ń palẹ̀ Yorùbá. Ẹ lè rọ́ máa níbi níran kan. Kò sí ìtàn kan, ilé kan nílọrin báyìí tí ì mọ ìtàn rẹ̀ tí ì sì mọ ìpìlẹ̀ rẹ̀, kò sí. Nígbà mo wà nílọrin, mo ń ṣe ètò, mo wá dákọ ilé kan, àwọn mọ́gọ̀bọ́n, àwọn gan ọmọ pé alágbára ni bàbá àwọn. Wọ́n wá pè mí, àwọn bàbá yín náà ló gba táwọn ọmọ pé ilé alágbára kíkanjú jagunjagun làwọn. Ẹ̀yin àwọn bàbá tí yóò sínú ẹrú alágbára ni yín. A máa àwọn tó jẹ́ tápà tí wọ́n èé ṣẹrú, a máa àwọn Yorùbá tí wọ́n èé ṣẹrú, a máa àwọn Gàmbàrí tí wọ́n èé ṣẹrú. Tá a bá ń dà á pẹ̀lú mi olórí ogun kìíní kan kìíní kan, ìjọba ẹ bá tọwọ́ bọ̀ mí lẹ́nu, á sọ ọjà ibi tẹ́ ti rà á. Ìdọ̀rọ̀dọ̀ òsì à ń jèkúrú kọ́kọ́tọ́ láwo, ẹ̀ ń gbọ́nwọ́ ẹ̀ sáwo. Kí ló dé? Ẹ̀ tún gbé ta lọ lọ́nà lọ kóòtù. Kóòtù mélòó ló fẹ́ máa lọ? Ṣé ìsìláàmù nu? Ọ̀dà tí yọ ọlọ́sùn tó ń jọmọ yín tó sọ̀rọ̀ nípa òkúta gidi tẹ́ ẹ lọ gbé, tẹ́ ẹ sì lọ gbé olúwawo tẹ́dé, tẹ́ ẹ gbé òun náà. Ẹ gbé kí lorúkọ ẹ̀, ọba àrìsà olúwawo tẹ́dé ni wọ́n gbé lẹ́yìn tí ta lọ́lọ́run, tẹ́ ẹ lọ gbé ọba àrìsà ti sàó. Ọ̀dà sẹ́ẹ̀ ti fi wọ́n lẹ̀? Ẹlẹ́yìí ọlọ́sùn gba ìsìláàmù, ìsìláàmù àpàpàǹdodo, àdúpẹ́ o. Wọ́n wá na wọ́n na ìsìláàmù sí ọba àrìsà ṣéèdì ọmọ ẹdì yìí. Òun àti yín wà ní kínní, òun jẹ́gbọ̀n lọ ní sàó lè òun òun ni òun bẹ́ẹ̀. Èmi sì ti mẹ́ni ti pẹ́, mẹkálíìkì ni. Mo máa lọ bá ní ṣọ́ọ̀pù ẹ̀ nígbà mo fi ń ṣe prógáàmù nílọrin. Mo máa lọ bá bó ṣe jẹ́ pé oníṣẹ̀ṣe ni, ó níṣẹ́ ẹ̀ lọ́wọ́. Nígbà wọn á sọ kinní kan mẹkálíìkì, èyí tẹ́ ẹ̀ ní tìjú dákọ́ṣẹ́ tiẹ̀, kí ló fi yàtọ̀ sí àáfà Ayọ̀dèjì tó lọ bá ẹni tí ń ta electronics nínú ṣọ́ọ̀bù nígbà tó wò níṣẹ́? Èyí á máa já àáfà àkọ́mọ́ níṣẹ́. Bí èèyàn bá já àáfà, èèyàn níṣẹ́ lèèyàn òfin ní jà ráàmù. Rádaràdà òsì ẹ̀ tó máa ń lérí kọmíṣánná mọ̀ sí o. Kọmíṣánná sì ni wọ́n gbé níṣẹ́ pé kọ́ wá sọ bí tóun àti ẹ̀ ti jọ jókòó. Èbí mo sọ ńgbà náà pé yọ ọ́ tẹ̀yìn tó ṣe yìí tó fi ń bẹ́ẹ̀ lù. Dáradá òsì ọ̀rọ̀ ta lọ lọ́hùn. Tẹ́ ẹ bá mọ̀ pé ẹ̀ lè sí lọ́n lára rẹ̀ fílẹ̀, ṣùgbọ́n bọ́rọ̀ bá ń pẹ́ lẹ̀, ibi ìtìjú ní ọ̀kẹ́yìn. Let me tell you one thing, ìtìjú ní ọ̀kẹ́yìn tọ́rọ̀ bá ń pẹ́ lẹ̀, torí wípé àwọn ó pe ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, á pe ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n dìde sí ọ̀rọ̀ ta lọ lọ́hùn. Apẹ́rẹ́ ẹ̀sìn lẹ́lẹ́ ń bá ta lọ lọ́hùn fà bí mi náà sì káwọ́ gbéra nítorí mùsùlùmí lèmi náà. Àmẹ́yìn lẹ fẹnu ara yín sọ pé torí pé ó bú àwọn baba ńlá yín, dídẹ̀ fi gbé ta lọ lọ́hùn ni pé ó bú àwọn baba ńlá yín, tó ṣe wípé ká sì ṣépè ká bú baba ńlá, ọ̀dọ̀ ẹ̀yin àáfàá Ìlọrin náà lọ parí sí. Èpè burúkú ń bẹ lẹ́nu yín, ká sì bú baba ńlá èèyàn. Tó bá ṣe pé nítorí èyí ò ní, ṣùgbọ́n gbẹ̀ wá gbé tán lẹ̀ wá ń fi kún ọba yìí ló kọjẹ́, ó ṣe gbogbo ẹ̀ àgbọ́ gbọ́bà yìí ló kọjẹ́ ìtẹ́yìn ń bara yín ló kọjẹ́, òwò ló burú jù. Yìí máa bá yín mú record wá láti 30 ọdún tẹ́ ẹ ti ń bá rẹ́dọ̀rẹ́dẹ́ yìí bọ̀ kó tó ayé social media. Yìí máa bá yín mú record wá, yín sì máa sí.
Kódà àwọn àáfàá tó ṣe tí àbúrà wọn, gbogbo ẹ̀ lẹ́yìn báyìí kó jáde. Àbẹ̀rẹ̀ pàwọ̀ ọmọ fọ́lọ̀ yín. Ìsìláàmù tá a rí lára yín náà nù, àrí ìsìláàmù lára yín. Àwítàwí ẹ bá wá rí nǹkan kan ṣe mọ́, ẹ máa dá ìlú láàmú. Tẹ́ ẹ bá ti wá dá wàhálà alẹ́, ẹ sẹ́rí gbogbo tẹ́sí ṣe wọ́n gbọ́ o. Nígbà wọn bá ti dá wàhálà alẹ́, tẹ́ bá wá fẹ́ ká yọ ọgbà tiwọn, wọ́n ti mọ̀ pé ọ̀rọ̀ táwọn ó sọ tí Yorùbá ó fèsì, tí wọ́n wà á rí pé ẹni yìí fẹ́ràn ilé Álímì, wọ́n kàn wá ní wọ́n kàn lè já wọnú ìtàn tí wọ́n ọmọ ní. Wọ́n gbà bá wí, wọ́n ń bínú ilé àfa Álímì ni. Ìmọ̀ pé inú ilé àfa Álímì wọ́n gbé Káàbà sí, wọ́n ṣe ń bínú rẹ̀. Ẹ dáradá èmi lẹ́ẹ̀mọ̀ mú mọ́lẹ̀, ẹ lè kó lè kẹ́ ẹ kò sẹ́dẹ̀ kẹlẹ́ ilé àfa Álímì tàtúbọ̀tán rẹ̀ dá ayé làtúbọ̀tán yìí ò ní dá, àtúbọ̀tán tí wọ́n ń dá lójoojúmọ́. Kò sẹ́ni tó kọlu lẹ̀ Yorùbá tàtúbọ̀tán rẹ̀ dá rí. Rádaràda rádaràda wọ́n bá kúrò láyé. Ìgbẹ́ yìí náà rí ti ń ṣẹlẹ̀. Ẹni àkìlọ̀ fún tí ọgbà sẹ́rí ti ń ṣẹlẹ̀. Ìbílẹ̀ Yorùbá ṣe rínú àdàbíjà ó jèpè lọ, ó ní jẹpo wa, ò ní jata wa, ò ní jẹyọ wa, kọ́ wa tó máa fẹnu àbùkù kan wá. Àwọn ọ̀dẹ̀ lọ́ní lẹ́pẹ̀ mi ìdẹ́ni wa kalẹ̀ lé àfáálímì, kí lọ́kẹ̀ mi pẹ̀lú lé àfáálímì? Mo ké ń lé àfáálímì làbá bàbá mi ló ké ń lé àfáálímì. Ẹ má gbé oríṣi orí burúkú wọn bá mi o. Tẹ mo ti gbọ́ ohun tí wọ́n sọ, tá a fà sọ mo ti gbọ́, wọ́n ti pè mí, mo ti gbọ́, mo ti gbà. Ìgbàkẹ́ wa máa sẹ́yìn kẹ̀sẹ̀ kalẹ̀ lé àfáálímì. Èmi ò sẹ́mi mo ti ń jẹ́ lé àfáálímì ni. Nígbà tí èsì àwọn àfáà wa nìbàdàn, èyí mọ̀ dákọ̀ gbogbo àwọn ilé àwọn àfáà ilé àwọn ẹni Ọlọ́run Ìbàdàn ní tẹ́mi mọ̀ nu. Ní sì mọ̀ dákọ̀ ẹnìkan tí mo lè fún respect tó ga nílẹ̀ Yorùbá nínú àwọn àfáà ìní Ìmáàmù Adó Èkìtì, òun lólórí gbogbo àfáà àti ìmáàmù ilẹ̀ Yorùbá, òun ni Amirul Muminin wa nìbàdàn, chief imam Ìbàdàn la Amirul Muminin Ìbàdàn. Ní kíni tó kàn mí sí mọ́ ebi ẹni North Central àwọn pín yín sí, kílẹ̀ wá ranjú wálẹ̀ Yorùbá sí? Ẹkọ ní Kaduna, ẹkọ ní sí gbogbo ibi tẹ́ ẹ bá lọ́kẹ́tì lọ́mọ sí kínní ń bẹ̀. Bẹ́ẹ̀ bá délẹ̀ Yorùbá yìí náà ẹ̀ gbádùn. Kẹ̀tẹ́tẹ́ kalẹ̀ lẹ́ẹ̀dáadáa, èmi jẹ́ bí ọmọ Ìlọrin àbí ọmọjọ́ máa fà á lé mi. Nígbà àfáà Álímì kọlù wá lóṣogbo, àpá wọn pakú padà nù. Àwọn ọmọ nínú àwọn ọmọ tí gan tó bá ogun èwo ló mórí délé? Òkùtù wọn wọ́n fi ránṣẹ́. Jọ̀rọ̀dọ̀ sí ẹ sì máa gbé wa mọ́ra. Ọ̀rọ̀ Ọlọ́run ju bẹ́ẹ̀. Ọlọ́run ìsọba alábòsí. Bẹ́yìn bá ya alábòsí, Ọlọ́run ìsọba alábòsí. Ọlọ́run ló ń ṣe àbòsí léèwọ̀ fẹ́mi ara òun, kò sì ní ìgbà lọ́wọ́ wa. Ó kọdún kan tí bàbá tó bí mi ó kúrò láyé. Bàbá mi wá ń sọ ìtàn ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé tó sọ ilé mi ìdahoro táwọn ilé mi ò gbérí mọ́. Bàbá mi wá ní pé ẹni àbòsí bá mọ bíntín báyìí, kọ́ lọ nínú ẹrù rẹ̀, kọ́ lọ mú kúrò, tọ́lọ́ Ọlọ́run ò ní í gbà. Níjọ́ tí bàbá tó bí mi ó sì kúrò láyé, áyà tí bàbá wa ké kàn, gbogbo wa là ń sunkún jọ́ náà. Bàbá ìwárìrì ìsásúlísì bàbá wa ké ńjọ́ náà pé ọjọ́ sẹ́yìn mọ̀ sẹ́yìn mọ̀ sẹ́yìn mọ̀ tí ń jẹ́ sẹ́yìn mọ̀ tẹ́ ṣe ìbẹ̀rù Ọlọ́run ti ẹ̀dá lókàn ya yín. Ẹ̀ ń wáyé, ẹ ti wá ráyè ọ̀nà ṣe ti rálì jà náà mọ́. Dẹ̀rẹ̀dẹ̀ ọ̀sẹ̀ wa máa gbé ẹ mọ́ra ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta kalẹ̀ láàfáà lé mi. Àwọn dìdìrì lẹ́lẹ́ máa fi yún gbé mọ́ra, àwọn dìdìrì lẹ́lẹ́ máa fi gbé mọ́ra. Ṣé àfáà Álímì ló mú ìsìláàmù wọ̀ lọ́rin? Ṣé àfáà Álímì ló mú ìsìláàmù? Ẹ wá dákọ iye ọmọ kéwú tí àfáà Álímì kan kéwú. Ìbí bàtà ẹ̀ lé tọ́ka sílẹ̀ wá fi bẹ̀rẹ̀ sí sọ, ọ wá bá wọn àfáà lókè súnà, ìdájà àlùkùránì wá ń bẹ lọ́wọ́ wọn, ọ wá ní kọ́ wọn irọ́ ni wọ́n aláwọ̀ rẹ̀ kọ́ wọ òkè súnà. Ẹ mú ọgbẹ́ ẹ̀rí yín wá. Torí àwọn Fúlàní, inú mi kúndùn, wọ́n ti ṣe wọ́n fúláàgì wa ni. Wọ́n aláwọ̀ àfáà Álímì kò wọ òkè súnà. Inú mi kúndùn fúnra alájẹ́ lẹ́kẹ̀jì mọ̀ ìlómú ìwé kí lorúkọ ẹ̀ jáde, Reverend Samuel Johnson. Wọn ò wá rí péèjì, wọn ò rí péèjì ní page 201 sí page 2003 tí Reverend Samuel Johnson ti sọ yí pé rárá o, àwọn mùsùlùmí tó jẹ́ ti Yorùbá àtàwọn Haúsá àtàwọn Borno àtàwọn gbogbo àwọn tó jẹ́, wọ́n gbé ẹ̀sìn wọn sáwọn wàhálà àwọn Fúlàní láti bá wọn ṣe. Níbo ló ti wá kọ́ wọn kí ó torí alájẹ́ lẹ́kejì mọ̀tẹ́ gbé jáde lọ sọ yí pé Ìwé Reverend Samuel Johnson ló tọ́ka sí. Èmi sì sọ pé ẹni tẹ́ ẹ gbé pàápín ìmọ̀ yín lẹ ti gbé jáde o. Ìwé Reverend Samuel Johnson yìí sì máa tú lójoojúmọ́ fún yín lẹ́yọ kọ̀ọ̀kan ni. Àfa Álímì ò kọ́ wọn kéwù kankan lókè súnà. Ọmọ àfa Álímì Abdulsalami lọ pa gbogbo àwọn àfọ òkè súnà. Ìbájọ́ ọmọ ké bàbá rẹ̀ lápá wọn lápá wọn ń pakúpa torí pọ́sà fẹ́ gbàlú lọ́wọ́. Ó ṣekú pa Àfọ̀njá. Lẹ́yìn ìgbà tó pa Àfọ̀njá tán, ó tó pa gbogbo àwọn àfọ òkè súnà. Àbẹ́lẹ̀ ẹ̀mọ̀ àbísẹ́rọ̀ ọmọ pa. Báwo láwa máa pẹ̀ ẹ̀ bínú ilé ẹ̀fẹ́ límì? Inú ilé wọn ọ̀bá tó bínú, inú ilé wọn ọ̀bá tó bínú, inú ilé tó pa gbogbo àwọn àfáà Yorùbá pakúpa, ọ̀bá mọ́ ibo wọn tó ń bínú tí èsì ilé àfáà límì. Àfi tí wọ́n bá túbá lórí tí wọ́n ṣe ń jọ́ náà lọ dandan òsì. Wọ́n sì gbèrò, ó sì fọ́ mọ́ wọn lọ́wọ́ ní ọdún 1897. Nígbà gbogbo Yorùbá wò pé ẹ wá sórí wo pé ni àwa ti èpè àwòlẹ̀ sì jà, Aláàfin àwòlẹ̀ láwọn ẹrú yín ní ọmọ ṣọ̀gálẹ̀ yín lórí. Wọ́n wá jìyà pẹ́ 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 ọlọ́gọ́rùn kọ̀ọ̀dún. Wọ́n bá pera wọn níjọ́ náà lábárí Balógun Alánàmú Alájíkòbí, ará àwọn bàbá àṣàlẹ̀ dé àpẹ mọ́gàjí àràrí, gbogbo àwọn alágbára wọn bá dìde. Bó lè dogun kó dogun, bó lè dìjà kó dìjà. Ní àwọn bàbá Làbíbù Lágbàjì tó sọ pé àwọn bàbá àwọn ọmọ fàáta nípa tọ̀kan làwọn wọ́n bá kọ́fà àwọn jáde lóòótọ́, eré wọn pè. Àmọ́ ńgbà àwọn Yorùbá ya bò wọ́n, tí wọ́n bo ilé emir, ẹni orí yọ ni gbàgbàgbà ogun yìí pọ̀ bí wọ́n ṣe gbé emir nù, wọ́n bá ń sá lọ. Ibo lẹ́ lọ nílọ́wọ́ àlè bá fẹ́ lọ làlẹ́ kí bá lọ fà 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 emir bọ́ lọ ń sá lọ. Ògbómọ̀ṣọ́ lọ sá lọ ńjọ́ náà lọ torí kò lè rókè ọya dé sí, wọ́n ti balẹ̀ jẹ́ débẹ̀ náà. So ó ní ẹ̀yin kú, ojú yín fọ́, etí yín di nígbà tí wọ́n ń sọ gbogbo lábẹ́ àdá táwọn Làbíbù ń sọ sílẹ̀ Yorùbá. Ọlọ́run yọ yín ibi tẹ́ ẹ gbọ́rọ̀ lọ. Mo sì mọ̀, mo mọ̀ pé irọ́ lẹ̀ ń pa, ète ni ẹ ti mọ̀ pé ẹ ti kàn, ẹ ti kàn tó jù yín lọ, ẹ ti kàn níbodè. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń bọ̀, tẹ́ ń gbẹ̀sìn yín bọ̀ kẹ̀kẹ́ kẹ̀kẹ́, ẹ kẹ̀ kó níbodè lójijì ni ẹ̀rù wá bà yín. Kò sí nǹkan méjì tẹ́ ẹ ṣe ń gbẹ̀ ti kan oníbodè ju yí pé kẹwàá náwó àlàáfíà. Ṣèbí mùsùlùmí ni èyí lẹ́ sọ fún mi pé mo rọ kírísítẹ̀ mo pè mí, èyí lẹ́ sọ fún mi pé mùsùlùmí ni mí. Ibẹ̀ tí ẹ̀ láà ń jẹbọ, ẹ̀ wá lè rẹ́sẹ́ ní ìsìnkú wọn bá gbèsè bọ́mọ àwọn ẹni Ọlọ́run ni. Ibẹ̀ láà ń jẹbọ ni à ń kẹ́bọ jẹ, ẹ ti wá mọ̀ pé ọmọ ẹni àwọn ẹni Ọlọ́run ni wá. Dáradára sí ẹ máa rò pé ilẹ̀ ẹ̀ mọ̀rọ̀ sọ Ìbàdàn, èmi tọrọ ọ̀rọ̀ lọ́rùn, Ọlọ́run fi ọ̀rọ̀ rẹ̀ Ìbàdàn ni. Yorùbá sì ń bẹ lẹ́nu, èdè ń bẹ lẹ́nu, làákàyè sì ń bẹ, ọ̀rọ̀ tí ó máa tẹ̀lé làákàyè ni tí èsì fi kákẹ́ máa wúwó tòwótò. Wọ́n fi alẹ́ mìà lọ sí Ògbómọ̀ṣọ́ ní ọdún 1897. Wọ́n mọ̀ dá orin, ẹ jẹ́ kọjú kínní síbi orin tí pọ̀ jù. Wọ́n dání, wọ́n dání ńgbà náà. Wọ́n dá orin. Kí lórin tí wọ́n dá ńgbà náà? Ọlá emir tán nílọrin, iyì emir tán nílọrin, ọlá emir tán nílọrin, iyì emir tán nílọrin. Nígbà wọ́n lé emir lọ sógbómọ̀ṣọ́ ní ọdún 1897. Ṣe ẹlẹ́mọ̀ nínú ìtàn ìní pé kẹ́ ẹ ṣọ́ra, báwọn bàbá yín ọ̀bá sọ̀tàn fún yín, àwọ̀ sọ ìtàn. Ìbínú Ìlọrin torílẹ̀ Yorùbá ní Ìlọrin, ṣùgbọ́n gbogbo ọ̀tá Yorùbá Ìlọrin mò ń bínú. Tí wọ́n bá wá jọ́ta Yorùbá jáde pọ́ta Yorùbá ni ọ́, kí n lè sọ pé ìwọ náà ní ara wọn ni ọ́. Gbogbo ọ̀tá Yorùbá, gbogbo ọba ti jọ́ta ilẹ̀ Yorùbá ni mò ń bínú. Gbogbo tí bá ń ṣe pé kílẹ̀ Yorùbá ọmọ tòrò, ayé rẹ̀ ò ní tòrò. Ẹ wàá máa pariwo àwọn ẹlẹ́bọ, àwọn ẹlẹ́bọ, ìlú Ìlọrin o, ìlú tó jìnnà síná tó sẹ́nu má lè jẹ́ náà. Bí Ìlọrin bá jìnnà síná tó súnmọ́ lè jẹ́ náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá àbẹ̀gẹ́ lọ́wọ́ súnmọ́ náà, ìlú gangan jìnnà síná ni, ṣùgbọ́n àwọn àáfàá, ọ̀pọ̀lọpọ̀ àáfàá ti gbẹ́ńbẹ̀ súnmọ́ náà. Mo ti fi Kùránì búra, èmi ti búra, ẹ̀yin náà ẹ jáde ẹ wá búra. Gbogbo ẹ̀yin àáfàá lọ ní orí social media mò ń bá wí, ẹ wá búra. Bẹ́ẹ̀ bá sì lọ bá àwọn bàbá yín pé ń bù yín, ẹ lọ ẹjọ́ làgbóògùn rò.
Gbogbo tí àtàwọn bàbá yín ní ẹ kó jáde, ẹ sá ìbẹ́ ẹ mọ́kọ mi, ẹ sì mọ́kọ ilé wa, ẹ sá. Ẹ mọ̀ pé òòṣà tí Ṣàngó ò lè nà eré ló lè sá. Káwọ́dì òkè tó pààyà àkókò ọmọ tó bí ti tógi sọ. Ẹni tọ́lọ́wọ̀n ọ̀pẹ nìkan lè pa ìrírí náà ni. Ẹnìkan dojú kọ Kùránì, Kùránì kan ní ọjà, Kùránì ìbá nǹkan jẹ́ wọ́n ní nǹkan bú ń bẹ lọ́wọ́ rẹ̀. Ṣàngó mi ó bínú, Ṣàngó kọ́ ló fẹ́ bínú, wọ́n ló fẹ́ bínú. Bàbá Ṣàngó kọ́, ẹ̀yin lẹ bínú náà ní kúrò ìjọba dọ̀dọ̀dọ̀. Ṣé wọ́n ń fúláàgì wa ní? Àwa ń sọ fún yín pé ẹja lo làákàyè ká sì lo ọpọlọ. A máa parọ́. So gbogbo àwọn tó lé emir lọ kúrò ní Ìlọrin ní ọdún 1897 tí wọ́n jọ ja ogun, tí wọ́n sọná sílé emir, tí wọ́n lé lọ, tí wọ́n wọlé kanlẹ̀ kí wọ́n tó tún kọ́. Ẹ bá ń bi wọn, wọ́n ń bẹ nílọrin lónìí tí wọ́n sì ń dọ́là. Ilé Ajíkòbí ń jẹ́lé Ajíkòbí. Wọ́n tún ti ń fúláàgì wa o. Ilé Ajíkòbí ń jẹ́lé Ajíkòbí. Gbogbo àwọn èèyàn ìdí àpẹ́ ń bẹ ń bẹ. Ọ̀rẹ́ tọ́lọ́wọ́n wàá tó ṣe fún wọn nínú ọmọ ìdí àpẹ́, Làwálì, Báyọ̀ Làwálì, ó tó wàá jẹ gómìnà. Ó tó àbí ẹ mọ̀ tẹ́ ẹ sì ṣe náà, ìbábòsí náà ni. Kí lọ́gbẹ̀yìn àwọn tẹ́ ẹ ṣe àtìlẹ́yìn fún? Àjàtúkákọ́là gbáàrin ìbílẹ̀ Yorùbá ṣe rí nu. Nígbà ẹ lọ gbé tẹ́ ẹ lọ gbé tẹ́ ẹ gbé wá wá, ẹ lọ sí yídì, ẹ̀bẹ́ ẹyí ẹ̀wù sẹ́yìdì lẹ́fi lọ sa nǹkan lu Báyọ̀ Làwálì. Ṣé nẹ́tíwọ̀kì ni àbí wọ́n ń flag wa jàre? Toródodo ọ̀rọ̀ kòrò máa ń kòrò máwọn ọ̀tá ilẹ̀ Yorùbá. Ẹ̀bẹ́ sa nǹkan lu náà ni. Abdulkareem Adisa nǹkan ẹ̀bẹ́ yìí náà kàn ẹ múra sí ẹ̀yin nu Ọlọ́run nu. Dáradára ìwọ Yorùbá tó wá wà ń lọrin ọ̀n tẹ̀lé lẹ́gùfà. Ìbí wọn kọ́ sọ gbogbo yín dẹrú tí wọ́n mú yín sábẹ́ síkún ni káwọn kó tó máa já. Tọ́rọ̀ mọ́ ti wá ṣẹlẹ̀, wọ́n máa máa lọ́mọ. Ilé ẹ̀fọ́ Alimi ni wọ́n ń bínú, ilé ẹ̀fọ́ Alimi ni wọ́n ń bínú, ilé ẹ̀fọ́ Alimi wo wọ́n ń bínú? Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ láti gba tíkẹ́ẹ̀tì àlìjánnà. Ẹ mọ̀ pé àfa Alimi ló mú Ìsìláàmù wọlé Yorùbá, ló mú Ìsìláàmù wọ lọ́rin. Ẹ ń dakọ̀ àwọn àfa ńlá ńlá 30 tí wọ́n sì ti nípa nílọrin ṣáájú káàfà Alimi ò tó dé, wọn ò sì kéwú lọ́dọ̀ rẹ̀. Wọ́n á yí ẹgbẹ́ àwọn àfa òkè súnà lọ́wọ́ wọn kọ̀ọ̀kọ́ wọn ń kéwú. Ìwé rẹ̀ Samuel Johnson tí alájẹ ilé kejì mọ́ dákọ̀, ẹ lọ wò ó ń bẹ̀, kọ̀kọ́ wọn ń kéwú, kọ̀kọ́ wọn kéwú lọ́kọ́ wọn, kéwú kéwú làfà Álímì kọ́ wọn. Kẹ́ ẹ má sọ àwọn olórí rèdò lórí ibú la fi ń sọ̀rọ̀. Tẹ́ ẹ bá jókòó jẹ́, àwa náà á sinmi. Ẹ kú mọ̀ pé tọ́rọ̀ mi lọ́rùn ni pé kí n máa sọ ìtàn. Ìkejì tọ́lọ́run fi kún mi ni pé tẹ́ ẹ bá gbé wáìnì báyìí fọ́ sí wẹ́wẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan ni. Nígbà téèyàn bọ́ sórí social media tó ń rí dínkù àwọn ọba ilẹ̀ Yorùbá, ṣe ráwọn ìyàwó àwọn ọba tiwa rí, wọ́n máa ṣe kẹ́ ẹ̀rọ ọba tí máa ń jó, ọba máa ń jó, ọba máa ń jó. Ṣe ráwọn ọba tí ọba ipa pín ìdùnnú ni kọ́ bó jó. Ọ̀dà bọ́bẹ̀ bá jó, kí ni bẹ̀m̀bẹ́ àti kàkàkí ń wá láàfin ẹ tí ń wá nílé emir lọ́rin? Kàkàkí àti bẹ̀m̀bẹ́ kí ni wá nílé emir lọ́rin? Ìdùnnú ló ń jẹ àgbà, ìlù àti fèrè àti oúnjẹ èéfín iná tá à ń dá nílé ọba ìlà fi ń mọ̀ pé ìlú ń dùn. Ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́ba ń jó, ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́ba ń jó, Adéyẹmí ó di ìdè òjò, ṣẹ̀kẹ̀rẹ̀ ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́ba ń jó. Olúwo tilẹ̀ wò, bẹ́ẹ̀ bá dáàfin Olúwo, ìlú wọn ò fi kí yín káàbọ̀. Ìlú ni táwọn onílù ń bẹ láàfin Olúwo. Gbogbo agbègbè ibi tí Olúwo bá ń lọ ń bẹ̀, wọ́n ti lọ dúró dolúwo. Inú nínú gbẹ̀du tiwa làwọn Fúlàní ti yọ bẹ̀ǹbẹ̀ wọn tí wọ́n ń lù nígbà àwọn ò rírú ẹ̀ rí. Ọlọ́run sì fọ́ wa ní ìmọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Nígbà tí dìdìrìn òpònú ti ń pè rẹ̀ láàfáà ń sọ̀rọ̀, kí ni táwọn bàbá wa tá a lè tọ́ka sí tí wọ́n jogún bá nínú nǹkan tó ṣe pé kò sẹ́ni tó ṣerú ẹ̀ láyé, àwa nìkan lọ́lọ́run fún ní ìlú dùdú, dùdú, ìlú dùdú tẹ́ máa ń pè ní talking drum. Láti sọ pé àwọn pòfẹ́sọ̀ wa ẹ̀sìn lajú ilẹ̀ wọ́n ń pè dùdú ní talking drum. Ẹ jẹ́ wọ́n ó pè lóko wa kí wọ́n mọ̀ pé nǹkan tiwa ni.
Kò sí tí ń jẹ́ talking drum, dùdú làwa ń pè, iná ni à ń pè ní ìyá àlù, a sì wá pè ní ìyá gbogbo tí ń jẹ́ ìlù pátá wo nìyá wọn. Yóò máa sọ̀rọ̀, yóò máa lù. Ọba Ẹdẹ lù ú, ọba Gẹ̀ẹ́sì ní tẹ́sì dá lọ́lá. Kí ló dé? Ọlọ́run fún wa. Bóun ni àwọn bàbá wa ṣe gbogbo lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìlú yẹn tán, gbogbo kíní yẹn, awọ tí wọ́n yí, tí wọ́n fi yí ipò rẹ̀, irú igi ó ní bí wọ́n ṣe gbẹ́gi rẹ̀. Nígbà wọ́n bá gbẹ tán, gbogbo nǹkan tí wọ́n lò, èékín tí wọ́n kàn mọ́ tí wọ́n fi yípo rẹ̀, irú gọ̀ǹgọ́ tí wọ́n fi lù ú, bí wọ́n ṣe ṣe ọwọ́ tí ó fi lè máa sọ̀rọ̀. Ẹ sì láwọn bàbá wo ní sáyẹ́ǹsì. Ẹnu tóbi tó kù táyà ibi táwọn bàbá yìí bá dé, bó làwọn ó ṣe wá mú sáyẹ́ǹsì yìí táwa papọ̀, tó ṣe wípé èmi ò gbọ́lù, ìwọ ò gbọ́lù, ẹni tó lùlù gbọ́, àyàn nìkan lọ́mọ tó ń fìlú wí. Táwa ní irinṣẹ́ tó gbé tá a bá ti fi sára àlù tí wọ́n ń lù, tá a bá ti gbé sétí bíi Bluetooth, ìyìn tí lù ń wíwù yóò dẹ̀ mọ́ jáde, yóò mọ́ tú sí wa. Àwọn pòfẹ́sọ̀ wo tó lè ṣe yìí nígbà China bá tó ṣe ní ìsìn láti máa kan rí mọ́lẹ̀. Ara àwọn science, ọgbọ́n àtinúdá, ìmọ̀ ìjìnlẹ̀ táwọn bàbá wa ti ṣe láti ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún ọdún nù, tí ò sì sírú ẹ̀mí láyé. Àwa lásà, a sì nítàn wa. Nígbà àwọn òyìnbó British dé, wọ́n bá ìlànà ìṣèjọba wa pé ah, eléyìí yàtọ̀, ó bù àyà nílànà ìṣèjọba wa. Ẹ wá dé, ẹ̀ ń tọwọ́ bọ gbogbo ẹ̀. À ń ní baálé agboolé, ní baálé àdúgbò, a máa lólórí, wọn a máa lólóyè, wọn a máa ní mọ́gàjì. Gbogbo àwọn èèyàn náà máa bẹ lábẹ́ olóyè. Olóyè kékeré a máa bẹ lábẹ́ olóyè àgbà, kó tó wá kan àwọn tí wọ́n ń bọ́ bá jókòó, àwọn ìjọba. Nípa ìlànà ogun, a ní mílítìrì wa tó gba àdẹ̀mọ́ láwọn bárẹ́kì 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 káàkiri káwọn òyìnbó tó dé. Nígbà tí kan sọ́ngbà yẹn ṣé Yorùbá jagun ńlá rí, mu ní à ó sì fẹ́ gbọ́rọ̀ nígbà mo sọ̀nà lágbọ̀rọ̀ ẹ̀pọ̀ náà ti jókòó jẹ́. Yorùbá jagun ńlá rí, à jagun ńlá ni ijọ́ táwọn tẹ́mí àlọ́ ránṣẹ́ lọ sí Gandu ní Sokoto, tí wọ́n kó gbogbo àwọn emir 17 wá, kò sí ní tó délé lù wọn, ìpakúpa lápá gbogbo wọn. Àbẹ́lẹ̀ ẹ̀gbọ́rù tán ń bẹ́ẹ̀ nù wíwẹ́ fẹ́ Samuel Johnson tàlájẹ́ lẹ́kejì bá sọ. Èyí tó scam yìí náà ó ti di méjì tí tó scam tí tòkè súnà pé àníṣe àwọn Fúlàní wọ́n gbé ẹ̀sìn wọn sáwọn àlá àwọn Fúlàní, kì í ṣe fún àwọn tó jẹ́ ẹlẹ́bọ nìkan, àwọn Fúlàní yìí náà, àwọn àtẹlẹ́bọ náà yàtọ̀, wọn ò yàtọ̀. Wọ́n máa parọ́ tàn yìí, wọ́n máa parọ́ tàn yìí. Ṣé Kùránì ni gbogbo tẹ̀ ń ṣe? Ẹja àjọ jókòó tàkájọ máa ké Kùránì, àbẹ́ ń ṣe nǹkan burú, ẹ̀ ń sasẹ́ burúkú, ẹ̀ ń lájànú lábẹ́nú dàràdò ìsàwálẹ̀ àmọ́ gbé mọ́ra káwọ̀ dáwọ́ kájà tọwọ́ ti wálẹ̀ kẹ́yìn ó sì mọ kó ti yí pamọ́. A lè dà á lẹ̀, àjọ sa nǹkan burúkú ni. Bẹ́ẹ̀ bá ti sa nǹkan burúkú làwọn náà mọ̀ sa nǹkan burúkú sí i, a lè dà á lẹ̀. Ìdáradá báwo lẹ́ẹ̀mọ́ pa fún wa tẹ́ ń ṣe alẹ́ ẹ jáde, ẹ wá búra. Èmi ti búra, èyí náà ẹ wá búra pé ìbúra tẹ́ ẹ bù, bẹ́ẹ̀ bá lórí èèyàn rí, bẹ́ẹ̀ bá lo ẹ̀yà ara èèyàn rí, tẹ́ ẹ̀ bá lo nǹkan tọ́lọ́ ń pè ní àràmù bí ẹlẹ́dẹ̀, gbogbo tí Islam là gbọ́dọ̀ jẹ, tẹ́ ẹ̀ bá lò rí, ó di mẹ́ta. Tẹ́ ẹ̀ sí nínú ẹgbẹ́ awo, ó di mẹ́rin. Ẹ jẹ́ wọn ẹ mọ́ fúláàgì mi, ẹ mọ́ fúláàgì mi, ẹ jẹ́ wọ́n gbọ́n tí mò ń sọ. Ẹ mọ́ fúláàgì mi, wọ́n ti ń fúláàgì o, fúláàgì mi, ẹ jẹ́ wọ́n gbé ògbóni ọgbọ́n tá à ń sọ. Ẹ má bá wa tẹ love, ẹ má bá wa tẹ like. Tẹ́ ẹ̀ sínú ẹgbẹ́ awo, tẹ́ ẹ̀ sínú ẹgbẹ́ ìmùlẹ̀, tẹ́ ẹ̀ sì sẹ́ ifá, ẹ wá búra kẹ́ fi gbogbo tẹ́ Ọlọ́run, gbogbo tẹ́ ẹ kó jọ àti gbogbo tọ́lọ́run fún yín, ẹ fi ṣépèlé lórí. Èmi kú ti ṣe lẹ́ẹ̀mejì lọ́wọ́ láàpá. Nígbà tí èèyàn sọ fún wa ká má kàrà 99, ká dín, ká ṣe gbá kẹyìn, tó bá wá kú ká jù sórí ìta. Gbilẹ̀ sọ fún wa pé ká gbé ńlá apẹ ká lọ gbé sórí ìta, àbí jù orí ìta, gbé sórí ìta, kí ni ìyàtọ̀? Ẹ mọ́ fúláàgì mi, ẹ mọ́ fúláàgì mi, ẹ fi kíní lẹ̀, ẹ fúláàgì ètò. Wọ́n ń fúláàgì wa, ó ń já wọn jẹ torí nẹ́tíwọ̀kì dúró, ó dúró déédéé, ó ń já wọn jẹ burúkú burúkú ni fúláàgì wa. Ẹ já ronú wa.
Ilẹ̀ Yorùbá, ojúpọ̀nà bò ní ilẹ̀ Yorùbá ò sí ní bàjẹ́, ó dọwọ́ èmi àti ẹ. Ojúpọ̀nà bò ní ilẹ̀ Yorùbá ò sí ní bàjẹ́, ó dọwọ́ èmi àti ẹ. Èyí tó wá jù, ọ̀rọ̀ Ta lọ́lọ́run, à ń pe gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, àìlọ́sọ lọ́rùn pàká ó tó àpérò ọmọ irinwó. Bí wọ́n ṣe wá gbé Ta lọ́lọ́run nìbàdàn, wọ́n láwọn gba ìwé láti ilé ẹjọ́ káwọn ó tó wá gbé. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara sọ̀rọ̀, wọ́n láwọn ò mọ̀ sí. Bá a bá gba ìwé, bá a lè lọ gbé èèyàn, kò sí tó burú mbẹ̀, ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ọ̀sà provide security. Ṣé commissioner of police ìpínlẹ̀ Ọ̀yọ́ mọ̀ sí? A fẹ́ kí gómìnà wa, ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Ta lọ́lọ́run, ó ṣe Amẹ́ríkà ní kinní kan, ó ṣe eré o, ó jẹ̀bi o, wọ́n ọ̀kọ́ dìde sọ̀rọ̀ rẹ̀ náà. Ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Ta lọ́lọ́run. Tó bá wá dé, gbogbo tó ṣe ó kù díẹ̀ káàtó, wọ́n lọ sùn Kùránì náà, òun ṣe gbá kan, òun ṣàwo kan, á bá wí lọ́tọ̀. Àbí ìjọ táwa mùsùlùmí ti ń sun ẹ̀kú eégún náà, sáwọn eléégún torí ẹ̀kú ò láyé tán, bá ń sun ọpọ́n fáná tó pé heritage wa sínú, táwọn pásítọ̀ náà ń sun ná, heritage wa nu. Àbí tí ò tí ì pẹ́ ń bàdàn yìí náà kọ́lẹ́ nìkan ti sun ẹ̀kú eégún náà. Ṣèyí kí ni ó ní í ṣe pẹ̀lú Islam táwọn èèyàn gbà? Tẹ bá mọ̀ pé nílò ẹ̀kú eégún mẹ́ lọ gbé sí museum. Tẹ́ bá tọwọ́ bí eyín tí UNESCO bá tọwọ́ bọ̀, ẹ̀wọ̀n nírú ẹni bẹ́ẹ̀ lọ. Lọ́pọ̀lọpọ̀ kan bẹ táyé mọ̀, torí pé tíjọba bá kan ń wò wá lórí ọ̀pọ̀lọpọ̀ àìmọ̀ kan tá a fi ń hùwà. Because àwọn nǹkan ìbílẹ̀, nǹkan àjogúnbá ni, tí sì ń wúlò fáwọn olùwádìí, tó ń wúlò fún wọn. A fẹ́ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ó dìde, pàápàá ẹnjìnìà Olúṣèyí Mákindé, lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Wọ́n ń tan ayé, ṣé wọ́n ẹ̀ sì tún flag wa náà ni? Ọlọ́run ṣàánú wa lọ́wọ́ wọn. Wọ́n ń tan ayé, kì í sọ̀rọ̀ kínní o, nǹkan kan àwọn lè filẹ̀, àwọn ṣe gbá kan, ojoojúmọ́ lẹ́sẹ̀ tó ń ka ẹ̀sùn sí lẹ́sẹ̀, lẹ́ ń ka ẹ̀sùn sí lẹ́sẹ̀. Àìníṣẹ́ ń bá wa jà. A fẹ́ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ó dìde sórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, torí wípé ẹ̀sùn tí wọ́n fi kàn ní pé ó bú àwọn baba ńlá àwọn, ó bà wọ́n lórúkọ jẹ́. Léyìí táwọn Ìlọrin sì ń fojú ara wọn rí ju èyí ń lọ. Léyìí táwọn Ìlọrin fúnra wọn fojú ara wọn rí. Kí ló mú nẹ́tíwọ̀kì yìí báyìí nítorí Ọlọ́run? Já tó wo ilé ìwò ń gbà náà, ẹ̀wá já tó wo ilé ìwò. Léyìí tí wọ́n fi ojú ara wọn rí tọ́pọ̀ jù èyí ń lọ. Mi rò ó dà pé flagging ní kíní yìí. Ẹ máa bá wa tẹ love, ẹ máa bá wa tẹ like, torí à ń lo network bíi mẹ́ta, ó sì gbogbo ẹ̀ náà bákan náà ni, gbàgbé wọn flag ni. Torí ẹ káwọn èèyàn gbé ó ti move jù báyìí lọ lórí ètò tá a wà ní 220, ó yẹ ká ti wọ bóyá bíi 500 sí 800 lálẹ́. Ara wọ́n ti set àwọn kan lẹ̀, àwọn ọ̀tá lọ síwájú iṣẹ́ tí wọ́n lu. Ẹ máa tẹ̀ ẹ́, ẹ máa tẹ̀. Ṣùgbọ́n tó gbogbo àwa tá à ń fọwọ́ wa tẹ dáadáa lórí ìtàn Yorùbá láàfọwọ́ ń ṣe rere, ṣùgbọ́n ẹ̀yin tó kù náà, ọlọ́mọ ẹ̀san tí ó san yín. Ihun tí àwọn Jackman fẹnu ara wọn sọ kò tó ohun tí Ta lọ́lọ́run ti sọ. Ní tí gbogbo wọn sọ nígbà wọn bá ń bára wọn jà, gbogbo rẹ́kọ̀dù yẹn ní bẹ o, kò tó ohun tí Ta lọ́lọ́run ti sọ. Ihun tí Saheed Shittu sọ kò tó láta tí Ta lọ́lọ́run sọ. Saheed Shittu, ihun tóun àti Àlìfùlání jọ múlẹ̀ láyé, àwọn méjì wọn ti jọ dọ̀rẹ́ nísìn. A sọ pé kẹ́nìkan máa bára wọn jà, ṣùgbọ́n tá a bá lè ní àforíjì, tá a foríjì ẹnìkan, ṣé ẹ rò pé bẹ́ẹ̀ bá bá ṣe pẹ́ níbẹ̀ yẹn sí, a lọ máa ṣe wáàsí fún un, a máa ṣe gbogbo ẹ̀ fún un, a máa ṣe gbogbo ẹ̀, yóò bá lè gba Ìsìláàmù. Àdúrà tí mo sáà ń bá yín gbà ni pé Ọlọ́run ní jó kú sákàtà yín. Ẹ mọ̀ pé bàdàn ò sún wọn, ẹ mọ̀ pé bàdàn ò sún wọn.
Ọlọ́run ò ní jó kú sákàtà yín. Ẹ mọ̀ yí pé Ìbàdàn àfọ̀rọ̀ ara wa ṣeré, àfi tí ìbá sọmọ Ìbàdàn lọ́yà kù. Èmi ò sọ́pọ́ọ̀tì lórí pé ń sun àlùkùránì iná, ń bú ànábì, ó ń tọwọ́ bọ personality àwọn èèyàn. Mi ò sọ́pọ́ọ̀tì ẹ̀ lé lórí, àmọ́ kò sí ẹ̀ṣẹ̀ láyé tí ò láforíjì lọ́dọ̀ Ọlọ́run. Tẹ bá ní sun àlùkùránì iná sẹ́yìn lẹ́ni, Ọlọ́run ló ṣẹ̀, kì í ṣẹ̀ṣẹ̀ mi àti ẹ̀. Tẹ bá ní bú ànábì, Ọlọ́run ló ṣẹ̀. Tẹ bá ní bọ́ Ọlọ́run ló ṣẹ̀. Ẹ̀yin lẹ́wàá pé sọ́nà ìrọ̀ ohun èwí báyìí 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 ni. Ó náà sọ̀tò kan, ó sọ̀rọ̀ kan, ó nẹ́sìn Ìsìláàmù ẹ̀sìn àlàáfíà ni. Ó ní ṣùgbọ́n àwọn àfáà náà ń wé jàgídíjàgan wọn, ṣé Ìsìláàmù ni wọ́n ń ṣe? Píìsì kò sí lára wọn. Sọ wá parọ́ ní ìsìn, píìsì ọ̀hún dàtàrí lára yín. Ìbádùn Rahman tọ́lọ́ wínú àlùkùránì dàtàrí lára yín. Ó ní bẹ́ẹ̀ lọ bí súnà ọmọ ní súnà ọmọ ẹ jàpọ̀ ẹ̀jà rẹ̀ lẹ́lọ́ dálẹ̀ ń bẹ̀. Ìwé náà là mọ́ rí lóòótọ́. Sẹ́mi lẹ wá fún ní 5,000? Èmi ẹsẹ̀gbẹ́ rẹ̀. À ń pe gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ dìde sọ́rọ̀ yìí. À ń pe gbogbo ẹ̀yin tọ́rọ̀ kàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ dìde sọ́rọ̀ yìí, torí pé kọ́mọ̀dì ọ̀rọ̀ ìjà ìlú sílùú. Ìlọrin ẹ̀ smart rárá rárá, mo fi Ọlọ́run bá búra. Ẹ mẹ́jọ di ọ̀rọ̀ ìjà ìlú sílùú. Ẹ mẹ́jọ gbogbo ète yín ṣe ẹ̀rọ pàwọ́ kú lórí. Láti ayé àwọn bàbá wa la ti ń sọ yín lọ́wọ́, sọ yín lẹ́sẹ̀. A mọ̀ pé kò sí irú àrà tẹ́ ẹ̀ lè dá. Tẹ́ bá ti wá rí pàgbára ti pa ṣe ẹ̀mọ̀ pọ́ ọmọ ìyá ni yín, àwa àti yín èso ọmọ ìyá. Ẹ lọ bá àwọn èèyàn yín nílẹ̀ Haúsá, Yorùbá làwa, àwọn ọmọ ìyá tiwa làwa wà níbí. Àwọn ò sí lábẹ́ sultan, à sí lábẹ́ sultan. Jọ à ń pe gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n tún ní gbé lọ kóòtù lónìí. Ẹ jáde ta, wọ́n mọ̀ jáde ta, àlàáfíà là ń fẹ́ o. Gbogbo àwọn tó ti bẹ̀bẹ̀ kẹ́ ẹ ti ṣe gbogbo ìrẹ́lẹ̀, ẹ ti jó àwọn kan, ẹ ti jó àwọn kan, ẹ ti jó àwọn kan tẹ́ fi fílẹ̀. Ọ̀dà nígbà táwọn àáfàá tẹ́ ń pera wọn lógo Ìlọrin wá ń jáde tán ní ẹni torí táwọn bá tiẹ̀ ní gbogbo ẹ̀, àwọn òwò títí Yínká TNT sí ìbí gbogbo yín náà lẹ́ ń bú Yínká TNT. Ṣé ẹni tí irú tí Yínká TNT ṣe ẹgbọ́n mọ yín ìtakọ́ mọ ṣe irú ẹ̀ ń tẹ́ fẹ́ tijú ẹ̀ nu Ìsìláàmù ọgàn òye yín. Ẹ lọ wájú, ẹ lọ ẹ̀yìn, ẹ ní dúró lórí kan. Nígbèsè pé gbogbo páàsì yín náà ní ń bẹ lọ́wọ́ wọn. Èmi ńgbà tí gbogbo yín múra kankankankan tó sọ pé gbogbo yín o, tó ń bá tú ti ń bẹ lọ́wọ́ òun, ẹ panu mọ́. Nígbà ẹ̀ mọ̀ pé ṣe ẹ̀yin tí gbangba yín ọ̀dà ni kọ̀ọ̀rọ̀ yín dá. Ẹ ní gbangba lẹ́wà ní kọ̀rọ̀. À ń bẹ̀jọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ dìde sọ́rọ̀ yìí. Ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni, ẹ dìde sọ́rọ̀ yìí. Ìyá ta lọ́lọ́run mùsùlùmí, bàbá rẹ̀ mùsùlùmí, ìyá ẹ̀ àáfà, bàbá ẹ̀ àáfà, wọn ò wo àyàfi eyín lára rẹ̀ torí pé kí ni kìí sọmọ Ìlọrin. Nígbà èèyàn wá láti odidi Ìlọrin tẹ́lẹ̀ wá kidnap èèyàn nìbàdàn, lọ́dọ̀ tèmi ó ń kidnap sí ni, àfi tí àwọn iléeṣẹ́ ọlọ́pàá bá sọ pé àwọn tẹ̀lé wọn wá o, tí wọ́n fi wá mú un. Ní òní àwọn èèyàn pè mí, wọ́n láwọn kan báwọn ọlọ́kadà ṣe rí wọn ni wọ́n pè mí pé àwọn kan ń béèrè ilé mi. Ẹ máa rán yẹn bọ̀, ọta àbọ̀kan péré lẹ jẹ, ẹni tí wọ́n bá pa wọ́n pa gbé. Ẹ máa bọ̀, ọta àbọ̀kan péré lẹ jẹ, ẹni tí wọ́n bá pa wọ́n pa gbé. Lónìí olónìí ni ẹni tẹ́ ẹran wá rí o, wọ́n sì ti ya fọ́tò ẹ̀, gbogbo details ẹ̀ ni wọ́n ti ní lọ́wọ́. Ẹ máa bọ̀, bá ṣe pòrú lẹ fẹ́ wá, bó ṣe pọ̀ sàn ni, ọta àbọ̀kan péré lẹ jẹ. Ara aburú tẹ́ ń ṣe nu Ìsìláàmù rọ́ tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n Ìbàdàn lẹ́wà, Ìbàdàn ó yàtọ̀ sí gbogbo náà dáadáa tẹ́ ń ṣe. Wàláhì tàláhì, ó yàtọ̀ sí gbogbo náà dáadáa tẹ́ ń ṣe. Ọ̀rọ̀ òní olónìí ni, ọ̀rọ̀ òní olónìí. Ọgbà bẹ́ẹ̀ ṣe làwọn èèyàn ti pè mí, bẹ́nìkan ń béèrè ilé mi o. Ẹ tí ń béèrè ilé mi tí mi ò fún lápọ́mẹ́ǹtì, tí ò mọ ibi tí ń lọ, tí ò sì pè mí, ẹ tẹ́. Mo sì ń sọ, mo tó ń fẹlẹ́ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ má sọ pé ẹ gbọ́, wọ́n ti yan àwọn èèyàn kí wọ́n máa dọdẹ mi. Mo sì ń pe kọmíṣánná pólísì ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wọ́n lọ́mọ lọ ní kọmíṣánná pólísì ìpínlẹ̀ Ọ̀yọ́.
Wọ́n ti yan àwọn èèyàn. Ọ̀rọ̀ tó lẹ́rìí ni o, ọ̀rọ̀ tó lẹ́rìí ni. Ìjọba lẹ̀ ń gbọ́ yìí, ìní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbọ́ yìí, ìní kọmíṣánná pólísì ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbọ́, ìní gbogbo ẹ̀ka elétò ààbò ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbọ́. Torí ẹ tí mi ò fún lápọ́mẹ́ǹtì, tí ọmọ mi ti ń lọ, tí ò sì lè pè mí, tó wá dọ́dọ̀ àwọn ọlọ́kadà tí ń béèrè pé òun lọ sílé ààrẹ òpìtàn, tí ọ̀wá mọ̀ páwọn tó ṣe pé tó dáa nìyẹn, páwọn tó ń ṣe àmì fún wa gan ni, ojú ẹsẹ̀ wọ́n ti pè mí. Ẹ sọ ibi tí bá ń lọ. Lọ́rọ̀ òní ni a sì kìlọ̀ fáwọn ọlọ́kadà náà ní tó gbé pé èèyàn dé, ó fẹ́ gbé, ó ń béèrè ilé mi, kò mọ ibi tí ń lọ, èèyàn sì wà lẹ́gbẹ̀ẹ́ rẹ tó ń sọ fún ọ yí pé ẹni kó pè wọ́n, kó pe ààrẹ, ipò ti wà ní gáràjì. Gbogbo ètò tẹ́ bá fẹ́ dá, ṣùgbọ́n ẹ máa bọ̀ alẹ́ ìjẹjọ́ ọta àbọ̀ kan lọ, ẹ mọ̀ yí pa àwọn ẹ̀ṣọ́ ń bẹ. Wọ́n mọ̀ bí wọ́n ṣe máa ṣe nu, àlàáfíà ní irọ́ sì ní jàǹbá bú ń bẹ lọ́wọ́ wọn. Ìní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbọ́ yìí, ìní kọmíṣánná pólísì ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbọ́. Lónìí ọ̀rọ̀ olónìí olónìí inú mo sì sọ ìsọtẹ́ ẹ jẹ tẹ̀tẹ̀ mọ́ jẹ dágúró, dágúró ò sí jẹ, dágúró ò sí jẹ. Òòṣà tí ó sọ f'Elédùmarè, sìgìdì tí ó sọ f'Elédùmarè pé aláàárẹ̀ ọ̀wá mi epo orí ẹ̀ òrìn. Torí aburú a lè sá lọ fún yín, ẹ̀yin lẹ́yà sá lọ tẹ́ fi lẹ̀ Yorùbá lẹ̀ fọmọ Yorùbá dáradára. Nígbà tó pé à láwọn ìjọba náà gbogbo tá à ń ṣe yóò kàn wọ́n. So ẹ wo báwọn èèyàn ṣe ń pariwo tó láti ọjọ́ táwa náà ń pariwo, ṣe é rò pé là ń ṣe ni? Àmọ́ wọn àmọ́ bí bó ṣe bẹ̀rẹ̀ ní gàngàn wẹ́rẹ́ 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 ní gàngàn nìyẹn ní gbogbo ilẹ̀ Ìbàràpá, tí ẹ̀ ń dẹ̀ ń lọ bẹ̀, tí ẹ̀ ń saburú, tí ẹ̀ ń saburú, tí ẹ̀ ń saburú, tí ẹ̀ ń sa tápò òfin ka mọ́, táwọn èèyàn dẹ̀ ń pè, tí ẹ̀ ń pè ìjọba sákìyèsí. Ọ̀rọ̀ nínú. So irú àwọn wo ta lọ́ràn wá? So ẹ fẹ́ wá kidnap ààrẹ òpè tàbí ọmọ ṣe o, ẹ fẹ́ wá kidnap ààrẹ òpè tàn nìbàdàn, àṣà ò lè wọlé gbé wúrẹ́ láyé odò òdì. Gba àwọn ẹni yìí la mọ̀ wọ́n, a máa burú tí ń bẹ lọ́wọ́ yín. Ẹ̀yin àáfàá tẹ́ bá sì gbàbọ̀dẹ̀ pẹ̀lú wọn, ayé yín ọ̀jọ́ ní ìjọ dáa pọ̀ ni. Tẹ́ bá gbàbọ̀dẹ̀ pẹ̀lú wọn, àmọ́ ẹ bá tó bẹ́ẹ̀ máa bọ̀, èmi ti sọ fún yín. Kí ló dé ṣé ká sá lọ nílẹ̀ Yorùbá? Nígbà ọ̀rọ̀ Sunday Igboho bẹ̀rẹ̀, ṣebí gbogbo nǹkan tó bẹ̀rẹ̀ rẹ̀ náà ní. Nígbà àlejò bá ń wá, ẹnìkan wà lójú òpó, tálejò ń wá tó ń dá bí ẹdun tí ń rọ̀ bí èwe. Ẹ̀ ló jẹ́ kí n fojú òpó lẹ̀ káwọn èèyàn máa pè. Ẹ kú alẹ́.
Ẹ ra sà, ẹ kú ètò bàbá o.
Ọlọ́run ló ní ètò ẹ̀.
Ọ̀rọ̀ Yorùbá yìí, Ọlọ́run á fún yín ṣe, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ kó adé ilẹ̀ yìí rí.
Àṣẹ o.
Gbogbo tẹ́ ẹ̀ ṣe, ẹ̀dẹ̀ ń sọ tàbí ẹ̀ ń rí, inú wa ń dùn pẹ̀lú ẹ̀.
Ẹ ṣé gan ni.
Tó mọ́kàn fẹ́ pè yín sí àkíyèsí sí nǹkan kan lórí prógámù yín tí mo gbọ́, tí mo dẹ̀ rí nípa ọ̀rọ̀ Ìsẹ́yìn àwọn olóró.
Hello. Ok.
Ọmọ olóró ni èmi náà, Ìsẹ́yìn ní wọ́ọ̀dì àfẹ́sọ̀ ni. Ṣùgbọ́n kọ́ náà sì ní pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ bàbá pásítọ̀ báyìí. Ṣùgbọ́n nígbà tá a kéré bá a ṣe bá a títí tá a dẹ̀ fi dàgbà tá a fi kúrò nílùú Èkó mú wa báyìí. So ìṣẹ̀ṣe yẹn wọ́n ṣe é ṣe é, inú mi dẹ̀ dùn pẹ̀lú bẹ́ẹ̀ ṣe sọ bí mo ṣe gbọ́ nínú prógámù yẹn.
Àwọn Kìrìsìtẹ́nì lọ́wọ́ kọ́ fẹ́ ba nǹkan ẹ̀ jẹ́ náà fẹ́ gbógun jára ń pẹ́ nìkan ní màmá wa kí ló jẹ́ sí mi Jẹ́mílà Jésù. Wọ́n jáde nígbà yẹn, àwọn obìnrin wọ́n nà wọ́n, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe gbá tí kìnìún yẹn fi wọlé tán fi sẹ́tù ẹ̀ tí màmá yẹn ọ̀dẹ̀ jáde mọ́. Ẹ béèrè Jẹ́mílà Jésù nísẹ́yìn, ọmọ mùsùlùmí ni. Ṣùgbọ́n látìgbà yẹn tó dẹ̀ ti wọlé, àárín nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́. Àwa dẹ̀ ní tájọ́ mọ olóró ìgbà yẹn, àwọn bàbá wa tọ́jú tí eégún bá ti jáde, a máa ń lọ sílé mùsùlùmí, wọ́n á ti gbé gbogbo nǹkan tó fẹ́ fi ṣe wá lálejò síta, wọ́n á gbé ọtí fún wa, wọ́n á fún wa lówó. Kò síjà, kò sẹ́nìtì, kò sí wàhálà láàrin mùsùlùmí àtolóró. Ṣùgbọ́n àwọn tẹ̀blíkì kankan tó tẹ̀ ń dé sìn, àwọn náà ń kàn sí gbogbo wàhálà. Inú mi dẹ́ dùn. Ọ̀rọ̀ ni bàbá wa tó jẹ́ jagun yẹn sọ. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ọmọ Balúpọ̀nà Orò òun ni mí níwọ̀yà. Ẹ̀gbọ́n mi ni Ọ̀tún Jagun of Ìsẹ́yìn land. Ṣùgbọ́n mo kàn fẹ́ ẹ̀yin mo fẹ́ bá sọ̀rọ̀ ni mo ní ohun tí ó tọ̀ mọ́lẹ̀ sẹ́mi tẹ́mi náà dẹ́ dàgbà bá nínú ẹ̀, òun ni mo ní kí n ṣàlàyé fún yín pé inú mi dùn pẹ̀lú tí àwọn mùsùlùmí mi bá ń sọ̀rọ̀ nǹkan kan àbí wọ́n ń sọ pé igbá kàwò kan, irọ́ ló wà ń bẹ̀ o. Bọ́rọ̀ yẹn ṣe wà látilẹ̀ nìyẹn. Àwa náà dẹ̀ náà ti kúrò nílànà ìṣẹ̀ṣe tó àti bọ́ sí ti oníkìrìsìtẹ́nì, ṣùgbọ́n àwa lè sọ pé nǹkan tá a rí ká má sọ torí bí tán ti bí wa ni. Òun ni mo kàn fẹ́ tẹ̀ mọ́lẹ̀ sí fún yín pé anything tó lè máa sọ láwọn mùsùlùmí lórí pé bákan kan, irọ́ ló wà ń bẹ̀ bàbá o. Èmi ò kéré o, àjọ ń gbégún jáde ni tí mò ń tẹ̀lé eégún jáde. Gbogbo ìgbà tí adé máa ń sọdún orò wa nígbà yẹn, kò sí onímọ́tò kan tó bá ń gbé àlejò bọ̀ tóbìnrin bá wà náà ẹ̀ tó máa ń gba ìwọ̀yà yẹn láti Mọ̀lété dé Ìṣẹ́rin. Express náà máa gbà tàbí kó gba ọ̀nà ọjà àgbẹ̀ títí délé ọba lójúde ọba. Ṣùgbọ́n tí ọba sì fẹ́ràn náà ń bẹ̀, òun ò lè lọ gba ìwọ̀yà yẹn pé báyìí ló ń ṣẹlẹ̀, báyìí ló ń ṣẹlẹ̀. Ọ̀dẹ̀ ṣẹ̀dẹ̀ tún sọ̀rọ̀ kan, inú mi tún dùn pẹ̀lú ọ̀rọ̀ ní bàbá wa sọ yẹn. Láti gbọ́ tí àwọn obìnrin ti ń jáde, ta máa ń rí wọn, àkì kò sí pípa, kò sí pé wọ́n máa fi nǹkan nà lẹ́yìn pé kọ́ nà wọ́n kọ́ dẹ̀ sáré. Nígbà kan àwọn mọ́tò takí, mọ́tò kewò tó bá ń bọ̀, tó bá mọ̀ pé ọdún òru wà gan, wọ́n máa ń dúró lẹ́yìn odi ni. Wọ́n wá béèrè pé ọ̀nà bo làwọn lè gbà táwọn máa fi dọ́yọ̀ ọ̀ọ́dí Ìbàdàn tó ń lọ. Wọ́n á dẹ̀ ṣàlàyé fún wọn, wọ́n á dẹ̀ lọ nírọ̀wọ́ ọ̀rọ̀ tẹ̀. Ọ̀nà Olúwọlé yẹn ló máa ń gbà lọ straight. Kò sẹ́ni tó máa ń gba agbègbè àwọn olóró tí ọdún òru bá ti dé. Ìgbà ìjọba dẹ̀ dé, tọ́làjú dé, wọ́n ní kọ́ máa ṣèdè mọ́ ní ọ̀sán. Tọ́ra máa ń ṣèdè lọ́sàn-án tẹ́lẹ̀, 12 náà máa jáde. Tọ́ba tó ti di bíi 4 or 5, àwọn obìnrin tó ti wọlé. Ṣùgbọ́n nígbà tó ti rí bí ọ̀làjú dé, 5 to 5 náà pè. Kò yẹ kí wọ́n máa gbé obìnrin kọjá ní táìmù yẹn. Kò sí ẹ̀ka tó fi wọ́n ṣe o, torí ọmọ olóró sọ, ọmọ olóró ìbílẹ̀ olóró ni èmi. Àwọn àbúrò mi ti pè mí lẹ́nìí lẹ́kọ̀ọ́ tí mo wà, wọ́n láwọn ti ń sọdún lẹ́nìí. Wọn lọ́nà wà fún yín ṣe mo tí mo sọ fún wọn nìyẹn. Tó ń dáná, ọmọ Balúpọ̀nà òrò lèmi, jagun ni bàbá wa. Ẹni tó jẹ́ ẹ̀gbọ́n mi tẹ́mi tẹ̀lé, òun ni Ọ̀tún Jagun of Ìsẹ́yìn láàyè ní àjùmọ̀dá bẹ́ẹ̀ sọ yẹn.
Ẹ ṣé gan ni.
Ọlọ́run àti wà tí mo kàn ní kí n pè é káàkiri.
Ẹ ṣé gan ni.
Ọ̀rọ̀ mi dẹ̀ máa lọ, ó dẹ̀ lè máa pè kínní kan ohun tó sojú àtọ́dẹ̀ bí wa sínú ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ká tó yà síbi tá a yà sí, Ọlọ́run á fún wa sí bàbá.
Ẹ ṣé gan ni o.
Mo fẹ́ pè é sí.
Ẹ ṣé pọ̀.
Ṣe dáadáa. Ok sir.
Inú mo rò pé ọ̀rọ̀ ti lára ọ̀rọ̀ tá a kọ́kọ́ mú sọ lónìí náà ni nípa ti ọ̀rọ̀ olóró ti Ìṣẹ́yìn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wá, òkè ẹ̀rọ tẹ́ fi gbà náà ní 08023687432. Ẹ lè pè direct, ẹ sì lè pè sí orí WhatsApp. Ẹlòmíì tí wà lójú òpó. Ẹ ti wọlé o. Ẹ ti wọlé o.
Hello.
Hello, ẹ ti wọlé. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń gbẹ ẹkọ alẹ́ o.
Hello.
Hello, ẹ ti wọlé o.
Hello.
Ẹ ti wọlé o, ẹ ti wọlé. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè, ẹ ti wọlé.
Orúkọ mi ni Táíwò Ọládélé.
Ẹ bá wa dá sétò.
Etí ògbéjì, ẹ fẹ́ gbọ́ wa, ẹ dẹ̀ tó ń gbọ́ tẹ́ ẹ fi ń pè wá. Àwa tá a bá ti ń pẹ̀já máa kó òǹbí rédíò wa. Ẹ lè pè direct, ẹ dẹ̀ lè pè sórí WhatsApp láti bá wa dá sí ètò. Ààrẹ Laji Abbas lórúkọ tèmi o, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Hello. Ẹ ti wọlé o. Kí ló ń mójú òpó yìí báyìí? Bóyá kí n ṣe báyìí ká bàa lè gbọ́ra wa dáadáa. Òkèrò tẹ́ fi pè wá náà ní 08023687432. Bóyá kí n yọ máìkì kó bàa lè jáde dáadáa. Ẹ jẹ́ kí n yọ máìkì tí mo lò torí tá a fi ń pè kó bàa lè máa wọ ibẹ̀ yẹn. Hello, ẹ ti wọlé o. Hello. Àwọn tá à ń pè o. A lè pè sórí WhatsApp, a dẹ̀ lè pè direct lórí +2348023687432. Èyí náà ti ń pè tipẹ́ tí wọn ò ráyè wọlé. Ó ń já bí wọ́n ṣe ń pè. Ẹ ti wọlé o. Hello.
Hello sir, ààrẹ.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o.
Bíọ́dún Ọlọ́mọlá ni mò ń pè láti ìlú London, United Kingdom.
Bá wa dá sí pápápá.
Mo kọ ọ̀rọ̀ tí Tani Olohun náà ni mo fẹ́ dá sí. Ẹ jẹ́ kí kọ́kọ́ kí iná fún iṣẹ́ ribiribi tẹ̀ ń ṣe. Ọlọ́run tẹ́ máa wà pẹ̀lú yín.
Ìṣẹ́jú kan, ẹja máa sí pápápá.
Gbogbo ìmọ̀. Ok. Ṣé rí, ẹ sọ pé ìjà ẹ pé ìjà Ìbàdàn kò ń ṣe ìjà Ìbàdàn nìkan o ni àwọn Ìlọrin bá jà o. Tí wọ́n bá tí ẹni tí bá ṣẹlẹ̀ sí Tani Olohun, kò ṣe Ìbàdàn nìkan ló máa dé sí Ìlọrin o, gbogbo ilẹ̀ Yorùbá ní pátápátá ni, gbogbo the whole world. Kì í ṣe ìjà gbogbo ilẹ̀ Yorùbá ní pátápátá ni. So kán tètè gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ yẹn, tẹ́tẹ́ ń pe àkíyèsí gómìnà Ọ̀yọ́ State pé kán dá sí i, kọ́lọ́n jẹ́ kán gbọ́. Nǹkan tó yé mi, everybody ti sọ, àwọn Saheed Shittu, gbogbo wọn, nǹkan burúkú burúkú tó ti sọ sáwọn people yẹn four times 100, wọn ò dẹ̀ ṣe nǹkan kan sí i. Wọ́n á mú bọ̀ ẹ̀, wọ́n á tì mú láti ìjọ yìí, wọ́n á give oríṣiríṣi excuse tí ò tiẹ̀ tí ò wọ́n rò pé àwọn gbọ́n ọgbọ́n, gbogbo ọgbọ́n àrékérekè, wọ́n á sọ síbi, wọ́n á sọ sọ̀hún, wọ́n á ti kíní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Nǹkan tó fẹ́ ṣe wà lọ́kàn wọn, wọ́n rò pé àwọn lè máa kọ́ máa tàn wá jẹ. Ẹ ṣe.
Ẹ ṣé pọ̀.
Ẹ máa bẹ́ẹ̀.
Ẹ ṣé gan ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, wọ́n rò pé àwọn kọ́ ẹ̀ ń jálu kọ́ ń jálu àwọn tó ń pè látòrí WhatsApp.
Hello, Àtẹ̀mí.
Ẹ máa kú dédé àsìkò, bàbá mi.
Kìrìsìtẹ́nì lèmi, ọmọlẹ́yìn Kristi ni mí, ṣùgbọ́n gbogbo ẹyọ́ bá dùn yé ògùn láìka ayé gbogbo ló ń fa.
Ah, kìíní mò ń bọ̀ bàbá o, kìíní yóò wọ. Kí ló dé tí kìíní yóò wọ? Kìíní yìí lò lálẹ́ yìí. Hello. Kìíní yóò jáde, mo fẹ́ kó jáde ni. Mo fẹ́ kó jáde ni. Ah, kìíní yóò jáde. Ẹ bá lè rí mi pè padà ó ń. Hello.
Hello. Yes, sir. Ó ṣe mí láàánú, ó ṣe mí láàánú gan, ó ṣe mí láàánú pé gbogbo àwọn gómìnà wa pè, Ọlọ́run jẹ́ kó dá wa lóhùn. Bó ṣe bẹ̀rẹ̀ rèé nígbà tí wọ́n mú olóyè Sunday Ìgbòho, wọ́n kọ́kọ́ dá ọmọ Kristi jáde. Ọlọ́run bá wa máwọn yẹn, wọ́n rí pé wọn ò rí àyè láti ṣiṣẹ́ tí wọ́n rán wa. Wọ́n gbé gbèsè oríṣiríṣiríṣiríṣiríṣi. Wọ́n rí pé wọn ò rí ọ̀nà láti lè jẹ́ kí wọ́n fi ṣe jàmbá olóyè Sunday Igboho. Kó tó wá DSS wálé. Ọlọ́run ọba Elédùmarè ní jẹ́ kí ní tó bẹ́ẹ̀. Àmọ́ ṣe mí láàánú, ó jẹ́ ìdójútì pé láti ìgbà tí wọ́n bá kéde àti kéde, wọ́n bá pariwo pé nǹkan kan báyìí ní káwọn gómìnà ṣe lọ́ tó ṣe é, ìlà ẹgbẹ́ wọn ò kíyà, wọn ò kíyà fáráàlú rárá.
Àwọn tó wà ní Amẹ́ríkà, àwọn tó jẹ́ tẹ́ wà lẹ́ka ààbò, wọ́n ń jẹ́ ó yé wa pé inú ewu ni a wà pẹ̀lú àwọn èèyàn yìí.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àwọn èèyàn tí wá ń bì.
Fún àwọn aráàlú rárá.
FM mode.
Àmọ́ mò ń bí Ọlọ́run, mò ń bí Ọlọ́run, mò ń bí Ọlọ́run, gbogbo ète wọn, wọ́n gbọ́ lọ́hùn bẹ́ẹ̀.
Bluetooth mode. AUX mode.
Lágbára Ọlọ́run, wọ́n á gbọ́ lọ́hùn bẹ́ẹ̀.
Àmín.
Ọlọ́run á mú wọn. Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, tẹ́ bá lè ju píṣọ arákùnrin kó wọ́n rí káàdù síta àtọ́nà nílùú táwa yìí, kò sí kan tẹ̀lé ṣe. Tó bá ti lè fi jẹ́ pé wọ́n fi mú píṣọ tọ̀hún, wọ́n máa jù síta jù. So báwọn ṣe ń ṣọdẹ làwọn máa máa ṣọdẹ. Tó bá ti lè rí píṣọ ìyẹn ẹ̀ kò wọn ò tún ní fẹ́ẹ̀tì ẹlòmíì wá. Ọlọ́run bá mi máa dáàbò ẹ̀bùn yìí o, bàbá mi máa dúró tì í o. Ìmọ̀ ọ̀rọ̀ tá ò ní ṣẹ lórí wa lágbára Ọlọ́run. Àmọ́ àwọn gómìnà wa ní Nàìjíríà àtàwọn tí ó tó yẹ kó dìde, wọ́n dìde sí ọ̀rọ̀ yìí kó tó di pé nǹkan tí agbára ò ní ká pọ̀ pápára Ọlọ́run àkà.
Ẹ ṣé gan ni o, ẹ ṣé gan ni. Torí àwọn èèyàn fáwọn tá ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa ní àárọ̀ yìí ni, bóyá bíi ṣé kò tí ní máa lọ lẹ́yìn ìgbà mo parí ètò tán ní àárọ̀, bóyá yóò tẹ̀ tí máa lọ bí aago 11 gan ni wọ́n pè mí pé àwọn kan, ẹnìkan ń béèrè ilé mi, bọ́lọ́kadà kan sì fẹ́ gbé, wọ́n tètè pè mí, wọ́n ta mí lólobó nígbà náà. Ìpè kódà àwọn tí wọ́n tún rí nígbà tẹ́ni yẹn ń lọ, bí wọ́n ṣe pè mí, àwọn tó gbọ́ pé à ṣé èsì pẹ́ ni ẹni wọ́n ń gbé lọ níbi tí tá a wà. Gbá mo sì délé, mo pọ ọmọ tí ń bẹ ń lé, ẹ sáà tilẹ̀kùn ilé, anybody tó bá béèrè mi àti inú ilé ni kó o ti dá lóhùn. Ọmọ ń gbà pọmọ padà, ó lóun ò rí kí ẹnìkan kan kó wá béèrè mi, ó lóun ọ̀rẹ́ nìkan kó wá béèrè mi. So sẹ́ni kí wọ́n wá máa dọdẹ, kí wọ́n wá máa lé wa ní ẹ máa bọ ẹ bọ̀ lọ́run wájú. Ṣùgbọ́n ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbọ́ yìí, ìsì ni kọmíṣánná pólísì ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbọ́. Ẹnìkan ti wà lójú òpó, ẹ kú alẹ́ o. Lóde tí kìíní yóò sọ̀rọ̀, lóde tí yóò sọ̀rọ̀ jáde níbi a fẹ́ lọ àwọn kìíní ni kò sọ̀rọ̀ ńbẹ̀.
FM mode. Bluetooth mode.
Kò sọ̀rọ̀ jáde ń bì náà. Kí ló wá mú kìíní lónìí tí ń ṣe báyìí? Ìjà lo ilé ńgbà náà. Hello. Ẹ ti wọlé o. Ẹ kú alẹ́ o.
Ẹ kú ètò.
Ètò ni o.
Ẹ kú iṣẹ́.
Iṣẹ́ ni.
Ẹ jọ̀ọ́, ṣe rí safety tí yín kọ́ ó kọ́kọ́ important sí wa náà. Torí àwọn people yìí, ìgbà tí wọ́n bá ń ṣe tiwọn, inú wọn máa ń dùn. Inú wọn máa ń dùn tiwọn. Ẹ ṣáà involve àwọn ọlọ́pàá pẹ̀lú àwọn tẹ́ni wọ́n wá yín wá sílé láàárọ̀ yìí. Ẹ involve àwọn ọlọ́pàá tó lọ lọ. And number two ni pé thank God pẹ̀lú bẹ́ẹ̀ ṣeré ìdè ọ̀rọ̀ ta lọ́lọ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, àwọn tẹ́yìn náà bá mọ̀ ẹgbẹ́ lè gbé ká dìde sọ̀rọ̀ bọ̀bọ̀ yìí. Kò ẹni tó pààyàn gan case ẹ̀ ò lè tó báyìí. Ẹni tó pààyàn, ìgbà tí bàbá Ìjẹ̀ṣà tó rape èèyàn, ìdílé ló ti wá ń gbọ́, ló ti wá ń àtìlé ló ti ń lọ sí court tí wọ́n fi ẹ̀sùn pé ó rape èèyàn kan. Ìdílé ló ti ń lọ sí court tó ti ń padà wá nọ́ọ̀tàn ìgbà tí wọ́n tó dájú ẹ̀. Kán jẹ́ kí bọ̀bọ́ ẹ̀ náà máa tilé wá. Ẹ wá ń ẹ fẹ́ fìyà jẹ. Ẹ jẹ́ kọ́ lọ́n gbìjà rẹ̀ náà. Ẹ jẹ́ kọ́ lọ́n gbìjà rẹ̀. Ẹ̀yin àwọn ọ̀dẹ̀ ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kìíní yìí. Ẹ jọ ìrọ̀ ọ̀nà tọ́lọ́ ń bá máa fi ràn yín lọ́wọ́. Ẹ jọ ẹ bá dìde sọ̀rọ̀ ẹ̀. Àjẹ́ ọ̀rọ̀ tiyín náà, ẹ involve àwọn ọlọ́pàá.
A ti pariwo fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ẹ jọ Ọlọ́run, ẹ involve àwọn ọlọ́pàá. Ṣe ti gbọ́ sà?
Ẹ ṣé gan ni.
Ẹ má fi ariwo orí rédíò, orí afẹ́fẹ́, ẹ má ẹ lẹ́mẹ̀pẹ́ sọ̀rọ̀ kan láàárọ̀. Ẹ nígbà tẹ bú wọn, wọn á gbọ́ ọ̀. Ìgbà tẹ́ ń sọ tòótọ́ ọ̀rọ̀ sí, wọn ò ní gbọ́. Wọn ò ní gbọ́ ọ̀tẹ́ bá.
Ẹ ṣé gan ni, ẹ já máa ṣe pápápá. Ẹ rí i pé mi ò rí raise false alarm bí nǹkan ò bá ṣẹlẹ̀. Tó bá tiẹ̀ di pé ká mú ẹ̀rí wá, àwọn tó pè mí, àsìkò tí wọ́n fi pè mí, ìgbà mo tó pe ẹni yẹn padà, ọlọ́kadà tí ó gbé ẹni yẹn gan, mo ti ní kó bá mi pe ọlọ́kadà yẹn wá, ká mọ ibi tí ó gbé lọ, tí wọ́n bá mi pè wá. Hello.
Hello, ààrẹ.
Ẹ máa kú dédé àsìkò yìí.
Hello.
Gbogbo àgbáyé ń gbọ́ yín o.
Hello.
Hello, à ń gbọ́ yín o, àwa ń gbọ́ yín o.
Hello, ààrẹ.
Mo rò pé à ń gbọ́ yín. Àwa tá a bá fẹ́, tá a bá ń pẹ̀já, máa kó bí ẹ̀rọ rédíò wa. Òǹkà ẹ̀rọ tẹ́ fi pè náà ní 08023687432. A sì lè pè sí orí WhatsApp náà. A sì lè pè fún àwa tá à ń gbọ́ wa. Àwọn kan wá tí wọ́n ṣe àmì ilé wa wá ní òní, àwọn ọlọ́kadà tí wọ́n pè wá.
Hello, ààrẹ.
À ń gbọ́ yín o, gbogbo ayé ló ń gbọ́
Hello.
À ń gbọ́ yín. Bẹ́ẹ̀ bá gbọ́ wa, ẹ ń wo ẹnu wa, ẹ sì rí pa àti gbé pè yín, ẹ máa bá ọ̀rọ̀ lọ, ọ̀rọ̀ tá a bá fẹ́ sọ. Àìpẹ́ ọ̀rọ̀ yín ní í ṣe bẹ́ẹ̀. A rí àwọn tí wọ́n ṣe àmì wá, àwọn ọlọ́kadà ni wọ́n ètè pè wá sí àkíyèsí pé wọ́n lẹ́nìkan ń béèrè ilé wa o, wọ́n sì ti ń gbé e bọ̀. Ṣùgbọ́n àtẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ẹni yóò wọlé wá béèrè, ẹ ti ń wá wá bọ̀ tí ò.
Hello, ààrẹ.
Ẹ ti wọlé o.
Hello.
Ẹ ti wọlé, ẹ ti wọlé. Tẹ́ ẹ bá lù wá, ẹ ti wọlé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan àti ète tí àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá máa ń lò nù. Ẹni yìí kàn ń disturb wa ni, òun pè wá, a dẹ̀ sọ fún pa àti gbé, àti gbé. Tó o bá ti gbọ́n tá à ń sọ. Hello. Hello. Lè kọ́ ìtì wọlé, lè ti wọlé.
Hello.
Hello, ẹ kú Ẹ kú alẹ́, ti wà lórí ètò.
Hello. Ẹ káalẹ́ sà.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wọ́n.
Ẹ káalẹ́ sà.
Ẹ kú òbí tẹ́ ẹ fi ń gbọ́ wa, màá já ẹ kú òbí tẹ́ ẹ fi ń gbọ́ wa.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ raise point kan. Ẹ kọ́kọ́ kú.
Ẹ já wa tá a bá ń pè wá, etí ògbéjì, ẹ máa kú òǹbí tẹ́ fún àbíkẹ́ yín ilẹ̀, etí ògbéjì. Àwọn kan fẹ́ wọlé tí wọn ò ráyè wọlé, àwa tá a bá tó wọlé. Ẹ kú alẹ́ o.
Hello, sir. Hello, ẹ kalẹ́.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè. Ìpè ń já pè o, ó ti já o. Ẹ kú alẹ́ o.
Ẹ wá kúṣẹ́ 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 ọpọlọ. Ọlọ́run túnbọ̀ máa fi ààbò ẹ̀ bò yín.
Àṣẹ o.
Bí Oríyọmí Hamzat ò ṣe fẹ́ dá sí ọ̀rọ̀ ẹ̀ kan.
Àwọn wo ló ń pè tí wọ́n fi kíní kọ́ wọn dààmú wa? Ẹni yìí fi màá block nọ́mbà ẹni tó ń pè mí. Àgbọn tó ń sọ, ó dẹ̀ ń fi ìpè. Òòjà gbádùn àwọn tó ń bá wa sọ̀rọ̀ gan. Òòjà gbádùn ẹni tí ń bá wa sọ̀rọ̀. Pè kọ́ ìpè ń já ìpè, ìpè ń já pè. Ẹni yìí kàn ń fi kọ́ rẹ̀ ló fi ń dààmú wa látàárọ̀. Ní jẹ́ n block nọ́mbà yẹn. Torí àgbọ̀ tó ń sọ, ó dẹ̀ tó ń continue láti máa pè pẹ̀lú aṣọ pé àgbọ̀. Ṣé òun mọ̀ọ́mọ̀ ni àbí ó ṣèèṣì? Fáwa tá ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa, mo rò pé gẹ́gẹ́ bí bá a ṣe sọ, Ní àárọ̀ yìí ni wọ́n pè wá sí àkíyèsí pé àwọn kan wọ́n wá sí àdúgbò, wọ́n ń béèrè ilé mi. So ọgbà bí ọ̀dọ̀ àwọn ọlọ́kadà tí wọ́n ti ń gbé wọn. So àwọn tó rí wọn, wọ́n tètè ta àwọn èèyàn lólobó, wọ́n dẹ̀ pè wá lójú ẹsẹ̀. Wọ́n pè wọ́n pé tó àwọn kan ń wá, wọ́n wá o, wọ́n ń béèrè ilé mi o, sígbà kan ṣàwo kan. A sì pélé, mo sì jẹ́ káwọn ẹni tó wà nílé ó mọ̀. Ọmọ tó wà nílé, ó lóun ò rí èèyàn kankan. Sáà má sílẹ̀kùn fún ẹni tó bá wá, jọ́ máa bọ̀ sọ̀rọ̀ láti ìta ni, má sí géètì fún ẹnì kankan. Nígbà ó lóun ò rí ẹnì kankan. So náà ni ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbọ́, iná sì ní iléeṣẹ́ ọlọ́pàá ń gbọ́. So tí wọ́n bá fẹ́ rí ẹni tó pè mí àti ọlọ́kadà tó gbé wọn àti gáràjì ibi tó ti gbé wọn, ìyẹn yìí ṣe ìṣòro. Ìyẹn ṣe ìṣòro. Bóyá àwọn tí wọ́n wá gbọ́ wọn ò mọ tí wọ́n gbọ́ o. Bóyá wọ́n wàá sọ pé a kì í ṣe ilé ààrẹ òpìtàn ni wọ́n ń lọ o, ó ṣèèṣì ni o. Bóyá tí wọ́n wàá sọnù. Òǹkẹ̀rọ tẹ́ fi pè tẹ́ fi dá sétò náà ní 08023687432 náà ni ẹ fi dá sí ètò, náà lẹ́ fi dá sí ètò. Kẹ̀rọ tẹ́ fi dá sí ètò nù. 08023687432 náà ni a fi dá sí ètò. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè wá tí ò wọlé, rò pé àwọn kan ń pè, ó ti jẹ́ kí fóònù yẹn kó hang, bẹ̀tà títí sílẹ̀ padà báyìí. Tẹ́ fi dá sí ètò nìyẹn. Ojú ni alákàn fi ń sọ́rí nínú ọ̀rọ̀ àwọn èèyàn yìí. Ẹ̀ka tí wà lójú òpó. Tí bóre ni o, ó dà pé ó ti rè. Ẹ̀rọ tẹ́ fi dá sétò náà láti pè fún wa yẹn, 08023687432. Bá ṣe pé lórí WhatsApp náà ni, òun náà lẹ́ fi dá sí ètò. Bá ṣe pé lórí WhatsApp ni, náà lẹ́ fi dá sí ètò. Pé orí WhatsApp náà ni, ẹ̀rọ tẹ́ fi dá sétò nìyẹn. Hello. Hello, ẹ ti wọlé o.
Hello, Chief.
Ẹ kú alẹ́ o.
Ah, mi ò gbọ́ yín. Hello.
Bóyá ká yọ kò nínú ilé ìgbà yẹn, ó dà pé ilé tá à ń lò ló ń fà á. Ẹ já lo direct ìgbà yẹn. Ṣé ẹ̀ ń gbọ́ wa báyìí?
Mi ò ń gbọ́ yín, sir. Ẹ kú alẹ́, sir.
Ẹ kú alẹ́ o.
Ọlọ́run pẹ̀lú náà sọ̀rọ̀. Mo ṣe join program torí mo ti látẹ̀kàn, mo dẹ̀ ṣe gbọ́ nǹkan tẹ́ ní ló ṣẹlẹ̀ sí. Nǹkan tí mo kàn máa advice yín pé kẹ́ ṣe lọ́la, ẹ lọ statement ní police station. Then ẹ bá àwọn Àgbẹ̀kọ̀yà sọ̀rọ̀. Bóyá tí àwọn ọlọ́pàá ò bá fẹ́ take it seriously, ẹ bá àwọn Àgbẹ̀kọ̀yà sọ̀rọ̀, bó jẹ́ èèyàn méjì àbí mẹ́ta. Ẹ jẹ́ kí àwọn tó wà ní supporting Ìtàn Yorùbá supporting group káwọn nǹkan tó lè ṣe. Meanwhile, tó bá dẹ̀ níbi tẹ́ ti lè rí CCTV camera tẹ́ lè rà lọ́la, tọ́lẹ̀ máa bá yín install ẹ̀. Ẹ jẹ́ ká mọ nǹkan tó máa cost, because mo rò pé àwọn nǹkan tẹ́ lè ṣe for now nìyẹn. Torí tẹ́ bá lè ní CCTV camera síta, tẹ̀lé ní sẹ́yìn kùlé, tó bá tiẹ̀ ti rí gan, torí àwọn tó ń wá yẹn, ó pọ́ sí nǹkan máa wo program sí.
Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan tó fẹ́ ṣe.
Wọ́n sàmí wá ní ète wọn tí wọ́n máa ń lò nìyẹn.
Kò sí nǹkan tó máa ṣe. Máa send message sórí Ìtàn Yorùbá supporting group. Máa dẹ̀ bá àwọn tó wà níbẹ̀, máa bẹ̀rẹ̀ wọn. At least àwọn náà tó bá wo program sí, wọn máa gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. So ẹ lọ fọkàn balẹ̀, bàbá. Ọlọ́run ju gbogbo wọn lọ.
Ẹ ṣé gan ni.
Ó dáa sá.
Ẹ ṣé pa, ó dàárọ̀. Hello. Ẹ̀ka ti wà lójú òpó. Hello. Hello. Àwa tá à ń pè tí ò wọlé. Òkèrè tẹ́ fi pè náà ní ká sí pápápá 08023687432. Bẹ́ẹ̀ sì sọ, á lọ sí police station ní ọ̀la.
Kọ́mọ̀dé pé ǹjẹ́ ẹ̀bùn wa gbọ́ àbí ẹjẹ́ àmọ́ tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n àṣà ò bọ́ sọ fún yín, àṣà ò lè wọlé gbẹ́yẹlé. Ẹ̀ ń tara yín ni. Sẹ́yìn tẹ́ ń bẹ̀bẹ̀ nu, ẹ̀yin náà lẹ́ tó ń gbègbèsẹ̀. Àwọn tó mọ̀ mí, ìgbà tó jó ogún tiẹ̀ lé mi eré sí false alarm. Ẹni tó pè mí, tí wọ́n bá lọ sí network, wọ́n á gbọ́ ẹni tó pè mí, wọ́n á sì mọ ẹni tó pè mí fún. Tí wọ́n bá tí ọlọ́pàá bá ní ká kó àwọn ẹ̀rí wá, àwọn ẹ̀rí ń bẹ tí a kó lẹ̀. Àwọn tó ṣe pé ńgbà tí wọ́n tó pè mí, wọ́n wà ń bẹ̀ ńgbà wọ́n ń pè mí, gbogbo wọn tó ń bẹ. Àtàwọn tí wọ́n ń wò pé ṣèṣe àwọn rí ẹnìkan tó ọlọ́kadà tí wọ́n dákọ tó ń gbé lọ. So láwàá mọ̀ bóyá ààrẹ ò pè tán pé méjì ní o, bóyá ọ̀tọ̀ wá ní ibi tí wọ́n ń lọ o. So nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá bá dìde sí i, á gbọ́. Ṣùgbọ́n ìta mọ̀ ní pé wọ́n trace ilé wa wá ní òní. Ṣe mọ̀ mọ́, kì í ṣe pé tẹ́ bá fẹ́ mú ọlọ́pàá wá ni wọ́n ó pilẹ̀ wá ní tààràtàrà. Bí wọ́n bá fẹ́ mú ìwé kóòtù wá, wọ́n á wá ní tààràtàrà. Ẹ kú alẹ́ o. Ẹ ti wọlé o.
Nǹkan tá a fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa expose àwọn people, káwọn ìjọba gbà wá lórí ọ̀rọ̀ yìí. Kán gbà wá. Àwọn Ìlọrin ti di pé iwájú mi mọ bó ṣe ń pòwe yẹn, like kò síbi táwọn àti Ta lọ́lọ́wọ́ ti lè pàdé. Ẹ wá ń ṣe everybody wá ń bọ́ síta, ẹ wá ń fi ọ̀rọ̀ Ta lọ́lọ́, ẹ wá fi ń káṣí kùsù, eléyà sọ tiẹ̀, eléyà sọ tiẹ̀. Kán jọ, kán gbà wá nílẹ̀ Yorùbá, ìjà ti fẹ́ di ìjà ìlú sí ìlú, kán jọ.
Ẹ ṣé gan ni, ẹ ṣé pọ̀. Ọ̀rọ̀ títa lọ́lọ́run ni, torí kókó bíi mẹ́ta náà la mẹ́nubà ní òní. A mẹ́nubà ọ̀rọ̀ tí ó ṣe òrò àtàfà tí àwọn olóró kọlù ní Ìṣẹ́yìn, ọ̀rọ̀ tí Alọ́lọ́run àti ti àwọn tí wọ́n ṣe àmì ilé ààrẹ òpìtàn wá, tí wọ́n ṣe àmì ilé ààrẹ òpìtàn tí wọ́n ṣe wá. Ẹni yìí, mo ti block nọ́mbà ẹni yìí, sì tún ń fi nọ́mbà yìí dá wà láàmú. Nọ́mbà yìí ò wọlé, ó sì ń dá wà láàmú, ó ń dá wà láàmú. Tí ò bá ti wọlé, téèyàn bá ti pè, ó dàgbò tí lọ ń bì báyìí, kò tiẹ̀ ní àpíà mọ́. Ó kún àwọn tó ń ba ojú òpó jẹ́, torí mi mọ́ tẹ́lẹ̀ fẹ́ jẹ lérè ń bẹ̀. Òkè ẹ̀rọ tẹ́ fi pè tẹ́ fi dá sétò pípa mọ́ tààtàrí náà ní 08023687432. Iná ni òǹkà ẹ̀rọ tí ẹ fi dá sí ètò. Lẹ́ẹ̀kan sí, 08023687432. Iná ni òǹkà ẹ̀rọ tí ẹ fi bá wa dá sí ètò. Ẹ̀rọ tẹ́ fi dá sí ètò nù. Ẹ̀rọ tẹ́ fi dá sí ètò nù. Ẹ kú alẹ́ o.
Ẹ kalẹ́, ẹ wo, ẹ kú iṣẹ́ takuntakun. Ní agbára Ọlọ́run, Ọlọ́run ní fi ń fọ́tún.
Àṣẹ o.
Ẹ máa pẹ́ fún wa, ẹ̀yin náà láti wojú ẹ̀. Ó ní raise, ó ní ké, ó ní point kan tí mo fẹ́ raise. Ààrẹ, ẹ jọ̀ọ́, Alhaji Oríyọmí Hamzat, wọ́n súnmọ́ gómìnà, wọ́n dẹ̀ rí nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Muslim lẹ́yìn, Muslim làwọn náà. Ẹ̀yin òwò pé torí ọ̀rọ̀ ẹ̀sìn Alhaji Oríyọmí Hamzat táwa mọ̀, ìtorí ẹ̀sìn náà ṣe dá sí. Ẹ má jà tanra wa jẹ. Ìtorí ẹ̀sìn tó bọ́ sí láti tanra ní wọn ṣe dá sí. Tọ́ba dẹ̀ ní kó máa jí bẹ́ẹ̀, kẹ́yìn náà má dá sí, ilẹ̀ Yorùbá bàjẹ́. Ṣẹbẹ́ ilẹ̀ ń dìbẹ́ wa, kò ṣe pé agbó kan fún yín, kò ṣe pé agbó kan fún yín. Tó bá di pé kínní làlájì máa jáde, àsìkò tá nídìí wọn gangan lélẹ́yìí, àsìkò tá nídìí wọn gangan lélẹ́yìí. Kò ń ṣe lẹ́yìn gbogbo ẹ bá ṣẹlẹ̀, tó bá ṣẹlẹ̀ tán, tí Ìbàdàn bá bínú, ó àlejò báwọn ṣe rò lọ.
Ẹ ṣé gan ni. Ṣé wọ́n tó ń flag program yìí náà? Wọn ò tí ì jáwọ́ níbi à ń flag yìí náà.
Ẹ ṣé, Alájì.
Ẹ ṣé pọ̀.
Alájì Oríyọmí, ẹ jọ̀ọ́, ẹ ní ìṣọ̀pẹ́ dọ́dọ̀ Alájì Oríyọmí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ contact ẹ. Ó súnmọ́ gómìnà. Ọ̀rọ̀ ti di bẹ́ẹ̀, ẹ má jà fojú kékeré wò ó. Òun súnmọ́ gómìnà dáadáa.
Ẹ ṣé gan ni.
Torí ipò pèsè lè ní ka ọ̀rọ̀ Alájì sí. Ìtọ́jú mi mo sọ yẹn.
Ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀. Ẹ ṣé gan ni. Òǹkà ẹ̀rọ tẹ́fìgbà náà ni wọ́n ti à ń flag wa dáadáa báyìí, +2348023687432 náà ni ẹ fi lẹ́ẹ̀fi pè wá.
Mo rẹ́ ẹnìkan tó send message, "Ààrẹ, ẹ má súnlé o." Ọlọ́run àṣà lè wà sá torí wọn láéláé. Èèwọ̀ ni èèwọ̀ gbà bá pè ẹ́ láàrẹ tẹ wá ní ọmọ súnlé torí àwọn wò. Irọ́ o, ẹ̀ṣọ́ kò yí ni mí, ọmọ àgbà tí ò rí kú sá. So iná ẹ̀ ni àwa náà ti gbọ́ wọn. Ojúṣe gbogbo wa ni, gbogbo ọmọ Yorùbá pátápátá. Ṣé flagging náà lọ àtúbà àbí network? Mi ò rò pé ó yẹ kí gbogbo àwọn ọmọ Yorùbá náà ni a ti gbọ́. Ààbò ilẹ̀ Yorùbá, ìdáàbòbò ilẹ̀ Yorùbá, ó dọwọ́ gbogbo wa, ó dọwọ́ gbogbo wa. Àwọn èèyàn a mọ̀ wọ́n, a sì mọ ète wọn, a sì mọ ète wọn. Ṣùgbọ́n mo fi wá lọ́kàn balẹ̀, àdúgbò mi tó bá ti di bí aago 11 ní àwọn Àmọ̀tẹ́kùn, OPC, Fìjìláńtẹ́, Àgbẹ̀kọ̀yà ni wọ́n ó ti ṣe náà. So ẹ bá ń bọ̀, ọta àbákẹ́ péré lẹ jẹ́ kùbà ọ̀tán. Òdìgbére o, òdàláríra àtọ̀rundọ́run. Torí ẹ bá ti bàbá lọ́wọ́ yín pẹ́ ń bọ̀, ẹ fẹ́ wá kógun jà wá, àwọn ò túra lẹ̀ lọ́dọ̀ wa o. Gúdúgúdú ni wá, àfìgbà kan túra lẹ̀. Gúdúgúdú ni wá, àfìgbà kan túra lẹ̀. Because wọ́n máa pariwo, "Ah, àlàáfíà ní o, kíní kan ní o," bẹ́ẹ̀ ni jàǹbá ń bẹ lọ́wọ́ wọn. Ṣé ẹ rọ́wọ́ wa o? Irọ́ sì ni, ẹ̀jẹ̀ ló kún ọwọ́ wọn. Ẹ kàn ń wò kó funfun. Ẹ̀jẹ̀ aburú ló kún ọwọ́ wọn. Iṣẹ́ aburú ló kún ọwọ́ wọn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tí a ti pè. Ètò ààbò iná ni a sì ń rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá ọ̀gá wa tí Ọlọ́run kó àkóso ìpínlẹ̀ Ọ̀yọ́ lé ní ọwọ́, Ẹnjìnìà Abíọ́dún Olúṣèyí Mákindé àti kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ẹgbọ́n. Wọ́n ṣe àmì ilé wa wá o, wọ́n ṣe àmì ilé ààrẹ òpìtàn wa. Ẹ rí i pé flagging yẹn pọ̀ ní alẹ́ yìí débi pé prógámù gòun rìn. Wọ́n ṣe àmì ilé wa wá. Wọ́n fẹ́ hack account Ìtàn Yorùbá, wọn ò rí hack. Wọ́n bà wá lórúkọ jẹ́, kò mú. Wọ́n ṣe àmì ilé wa wá. Ṣùgbọ́n Ọlọ́run ọba jù wọ́n lọ. Ọlọ́run ọba sì fi àwọn èèyàn tiẹ̀ lẹ̀. Ọlọ́run yìí fi àwọn èèyàn tiẹ̀ lẹ̀. Torí wípé ojúṣe gbogbo ọmọ Yorùbá òun ni ká dáàbò bo ilẹ̀ Yorùbá lọ́wọ́ àwọn ọ̀tá ìlọsíwájú. Tó ṣe pé wọ́n ń fi ẹnu, wọ́n sì fẹ́ fi ẹnu wọn, wọ́n fẹ́ fi ba ilẹ̀ Yorùbá jẹ́. Wọ́n á pariwo, "Ah, àwọn kò sí wàhálà o, kò sí gbá kan o," ṣùgbọ́n kò sí. Tó bá ku àwọn nìkan ní kọ̀rọ̀, kò sí tí wọn ò lè ṣe. Ẹ jẹ́ máa fi èyí lọ wọlé sùn oorun ayọ̀ lásùn. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé wa, mo dúpẹ́ lọ́wọ́ àgbà wa, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin wa, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin wa, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin lọ́balọ́ba àti ìjòyè. Mo dúpẹ́ o. Á ríra wa pẹ́, ọ̀tá kan ń gbìyànjú ni, ọjọ́ ò ní jẹ wá àwa lájọjà. Títí ìgbà tá a tún pàdé o, á pàdé láàárọ̀ ọ̀la. Èmi a máa wí pé ejò kan ò ní rọ́ọ̀lù rè pé láyè kó dúró, ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o.